Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Ààrẹ òǹpin.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi, tẹ́ ti lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ní ìtàn, ẹ̀yin gangan ní àṣà yìí ní ìtàn Yorùbá. Ẹ̀yin lẹ̀ ń tì wá lẹ́yìn pé ìlàkàkà wa nípa ìtàn àti àṣà wa nílẹ̀ Yorùbá báwo ni ò sí ní wọ́ọ̀kùn. Mo dúpẹ́ ò, mo dúpẹ́ fún àtìlẹyìn yín. Ẹ tí ìwọ náà bá fẹ́ darapọ̀ máwọn tó ń ṣe àtìlẹyìn fún ìtàn Yorùbá, ó lè kàn sí mi lórí òǹkẹ́rọ mi +2348023687432. Tó ẹ tó wá jẹ́ ká pera wa o, ọmọ Yorùbá. Ẹ̀hún àkọ́kọ́ tá àkọ́kọ́ ṣe fún mi ni pé ẹ máa bá wa ṣíà ètò yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè mí pé tẹ́lẹ̀ tá a bá ti bẹ̀rẹ̀ ètò, àwọn máa ń rí amí wípé a ti bẹ̀rẹ̀ ètò, ṣùgbọ́n àwọn ò rí amí mọ́. Ìní èèyàn jẹ́ ká mọ̀ gbà tá a bá ń ṣe ètò live. Ẹ mo sọ fún wa, a ti pariwo ẹ̀ pariwo ẹ̀ láti ọdún tó lọ nígbà ọ̀rọ̀ ikú Timothy Adégòkè tí wọ́n pa sí tí òun tẹ̀ ní Ilé Ifẹ̀. Ìní wọn a ti bẹ̀rẹ̀ sí ní rí kọlù lórí àwọn ojú òpó wa. Ẹ rí i pé wọ́n àkáǹtì wa kan àti ẹ̀rí yẹn lò mọ́ ti Laji Abbas. Wọ́n fẹ́ gbìyànjú láti háàkì ti ìtàn Yorùbá ìwọ̀n ò rí ṣe. Torí náà ẹ já lọ síbi péèjì wa, kíní aago tó sì pé yóò mọ̀ sí àmì fún wa tá a bá ti fẹ́ bẹ̀rẹ̀ ètò, a lè máa rí kíní àmì yẹn, a lè máa rí. Mo wá kí gbogbo ọmọ Yorùbá, mo kọ́kùnrin ilẹ̀ Yorùbá, mo kóbìnrin ilẹ̀ Yorùbá, mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáyé. Mo rò wípé ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ṣe ìbò abẹ́nú wọn, wọ́n ṣe lọ. Ìbò abẹ́nú wọn tí wọ́n sì ṣe lọ yìí, ìtaari ni wípé Àtíkù Abubakar ni wọ́n fà á lẹ̀, Àtíkù Barandi ni wọ́n fà á lẹ̀. Léyìí tó ṣe wípé gbogbo àgbáyé ló ń wo ibi tọ́rọ̀ ń lọ pé ṣé Fúlàní yóò ṣe ààrẹ Nàìjíríà, Fúlàní náà ni ó tó gbà lọ́wọ́ rẹ̀ padà. Gbogbo èèyàn ń wò ó. Nígbà ó di ọjọ́ kẹfà ìní ìyún ìjẹrin, ìní ẹgbẹ́ òṣèlú APC tí ń ṣèjọba lọ́wọ́, làwọn náà bá bẹ̀rẹ̀ ìbò abẹ́nú tiwọn. Ìtọ́wá ṣe mí ni wípé gbogbo ọmọ Nàìjíríà káàkiri àgbáyé, ó ń kálukú fi gbogbo ohun tí wọ́n ń ṣe sílẹ̀. Ó di wípé ọ̀rọ̀ ìbò abẹ́nú APC yìí ni. Kódà lásìkò ìgbà náà, iná tí ọ̀tí ẹ̀ wá àwọn NEPU fún wa ná. Kódà iná tí wọ́n fún wa gan nísìn bélúbélú ní wò, kò gbé kankan. Torí àmọ́ tọkọlù náà wá láti ọjọ́ síjọ́ àárọ̀ ọjọ́ Monday náà ni. Àwa gan ra epo sínú jẹnẹrétọ̀ ni, àìsùn mọ́ àìsùn ni, torí pé àsìkò tá a rò pé yóò parí kọ́ ló parí. Débi pé gbogbo èèyàn ń wo ibi tí yóò wó sí. Bí àwa tá a bá máa ń bá mi bọ̀, á rí wípé ìtàn ìta bá ń ṣe lónìí ìròyìn ni, ìta ń ṣe lónìí làbáàrè ni, ìròyìn ni. Ṣùgbọ́n ọ̀la ìta bá ṣe lónìí tó bá dọ̀la ìtàn ni. Kí ìtàn tá a sọ lọ́la táwa náà fi ilẹ̀ fáwọn ọmọ wa lọ́la kó bá lè yanjú. Iná ni tó ṣe yí pé àwa náà a fi tara bọ̀. A rí pé gbogbo ẹ ṣe ń lọ ni là ń gbé, là ń sọ fún wa iye èèyàn báyìí ló jáde nílẹ̀ Yorùbá, iye àwọn aṣojú ta lè níní nípínlẹ̀ kọ̀ọ̀kan, iye aṣojú tó lè jáde ńbẹ̀. Torí pé tá a bá sọ láti bẹ̀, ní tá a fẹ́ sọ lónìí kí Yorùbá ká tó padà wá ká wá gbọ́. Nígbà ó di àsìkò tí wọ́n bẹ̀rẹ̀, ọba di wípé à ń step down, à ń step down, mo bọ́lẹ̀, mo sọ̀kalẹ̀, mo sọ̀kalẹ̀, mo gbẹ́sẹ̀ lẹ̀, mo gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀, ìbá ń ṣẹlẹ̀ pé Haúsá lọ́wọ́ kọ́ jáde yìí pé lémi o, èmi ò lẹ́lẹ̀ kankan bá dùn kankan, ọ̀gá wa, aṣíwájú wa, ẹni pé Yorùbá ẹ jẹ́ á ronú, Yorùbá ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á mọ iye ara wa, ẹ jẹ́ á mọ iye ara wa. Láìsí Yorùbá ní Nàìjíríà, Nàìjíríà ò lè dúró. Àwa ni òpó tó mú Nàìjíríà dúró ní Yorùbá. Àmọ́ ẹ jẹ́ mẹ́jà síra wa níṣekúṣe. Báyìí ni wọ́n láwọn jáwọ́. Gómìnà wa ní ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀, Ìbíkúnlé Amósù, ó lòún jáwọ́. Dìméjì Bánkọ́lé, ó lòún jáwọ́. Ta ló tún jáwọ́ o? Pọfẹsọ Àjàyí láti Oǹdó, àwọn náà láwọn jáwọ́. Àtúráwọn èèyàn láti ilẹ̀ Yíbò, aláwọn náà jáwọ́. Nígbà mo mọ bí ibi tọ́rọ̀ ń lọ ní ìyá wa kan ṣoṣo tó díje, ìyá wa ní òun jáwọ́. Dìméjì Bánkọ́lé tiẹ̀ sọ̀rọ̀, ó lóun náà fẹ́ dàgbà, ẹ́mbáàsì fẹ́ dàgbà, kò ní gbà ọ̀pá arúgbó dànù. Ògbà yìí wá létí kí Pòfẹ́sọ Yẹmí Ọ̀sínbàjò káwọn náà sọ yìí pé ọ̀dà nígbà tọ́rọ̀ ti rí báyìí o, ìpínlẹ̀ Ògùn mo ti wá, àwọn èèyàn tá a jọ wá láti ìpínlẹ̀ Ògùn ni ìwọ́n láwọn náà jáwọ́ yìí. Pòfẹ́sọ̀ tó sọ, wọ́n tó pọ́n, wọ́n tó dín, wọ́n tó sè é pé àníṣe á dìbò.
Yorùbá sì ní bí ọlọ́gbọ́n méjì bá ń jẹ ìsápá, omi toro rẹ̀ ìní wọn ó ṣe kí ni o, ìní wọn jọ run. Ọlọ́run wá yọ Yorùbá tọrọ ọlọ́gbọ́n méjì ní jẹ ìsápá lọ́rọ̀ Yorùbá. Ọlọ́gbọ́n méjì ní jẹ ìsápá lọ́rọ̀ Yorùbá. Nígbà ọ̀rọ̀ ní báyìí, Pásítọ̀ Túndé Bákàrè, ìpínlẹ̀ Ògùn làwọn náà ti wá. Àwọn làwọn ọ̀jáwọ́, àwọn ó dìbò ni. Èmi ò tiẹ̀ mọ̀ ti pásítọ̀ wa, èmi ò mọ ẹgbẹ́ òṣèlú tí wọ́n ṣe gbà tọ́rọ̀ gbàǹgbà fọ́ọ̀mù èdè ni. Èmi ò mọ̀ bóyá wọ́n lọ mítìn, bóyá constituency báyìí, nǹkan báyìí ni wọ́n gbèsè fún ìlú nípa ọ̀rọ̀ òṣèlú, nǹkan báyìí wọ́n ti ṣe rí. Èmi ò mọ̀ kankan pa òṣèlú tiwọn pé olóṣèlú part time lẹ́mi lè pè wọ́n. Èmi ò rí wọn tààrà gẹ́gẹ́ bí olóṣèlú. Nígbà ọ̀rọ̀ ìbò bẹ̀rẹ̀, òǹkàlùkù ń dì bí wọ́n ṣe ń dì ìbò tá a dì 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 tílẹ̀ fi mọ́. Nígbò di pé wọ́n ka ìbò tíbò bẹ̀rẹ̀, ìní nǹkan ti bẹ̀rẹ̀ sí ní fojú hàn ìpè kò sẹ́ni méjì o. Bẹ́ẹ̀ ṣe ń kàbò yìí lọ́wọ́, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló ń léwájú. Kékeré kọ́ ni bàbá fi ju ọmọ lọ. 1,271, 1,271 sí n tó fi la igbákejì ààrẹ, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀sínbàjò, 252 kọ́ ni. Yẹmí Ọ̀sínbàjò ipò kẹta ló tó ṣe. Àkọ́kọ́ yìí tí ò yá àwọn èèyàn já ṣàlàyé iná ní àwa ọmọ Yorùbá tá à ń pè fún ìlọsíwájú àti ìdálẹ̀ ilẹ̀ Yorùbá. Ẹjá ṣàlàyé. Mo máa ń sọ gbà lẹ́bẹ̀rẹ̀ ẹsẹ̀ láti grassroots ni. Èèyàn tí ó gbajúmọ̀, ah ok, wọ́n ní 2,335. Ṣé 2,335 ni? Ah, mo ní òtí ẹ̀ tó tó bẹ́ẹ̀. Wọ́n ní 2,000 ẹ̀ jẹ́ ìwọ́dà pé mo ní kinní yẹn ń bì torí àsìkò ìfẹ́ gbà wá lásìkò ni. Wọ́n ní tá a tiẹ̀ tó bù fún Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀sínbàjò gan ò tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni 235, 235 ní Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀sínbàjò ní. Amaechi ní Rotimi Amaechi láti ilẹ̀ Yíbò, ó ní 316, ó ní 316. Pásítọ̀ Túndé Bákàrè, àwọn ò rí, wọn ò rí ìbò ẹyọ kan dondo. Pásítọ̀ Túndé Bákàrè ò rí ìbò ẹyọ kan. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ẹni tó tún jáwọ́ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹni Dr. Káyọ̀dé Fáyẹmí, gómìnà wa ní ìpínlẹ̀ Èkìtì. Àwọn náà láwọn yọwọ́ fún ọ̀gá àwọn, aṣíwájú àwọn, bàbá àwọn. Ẹ wo àpọ́nlé tí gbogbo wọn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ wá jẹ́ ìbẹ̀rẹ̀ kínní kan fún wa. Ìní pé lọ́rọ̀ pé a fẹ́ gbalẹ̀ Yorùbá, á dá dúró. Èébú èébú kọ́ la fi ń gbalẹ̀ Yorùbá. Ẹ já kọ́ àpẹẹrẹ lára Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Nígbà ọ̀rọ̀ ẹ̀sà ṣíṣẹlẹ̀, ọmọbìnrin kan pé Bọ́lá Ahmed Tinubu. Ìjọ ìlẹ̀rù Ọlọ́run ti bà mí. Gbogbo wa, ẹja lọ tún kínní yẹn gbọ́. Ó pe Bọ́lá Ahmed Tinubu lórí aago, ó sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí Bọ́lá Ahmed Tinubu. Àkọ́kọ́, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló gbé kọ́ yìí. Ẹ̀ẹ̀kejì, kọjá mọ́mọbìnrin yìí létí. Gbogbo bọ́mọbìnrin ti ń sọ̀rọ̀ tó ń bu, Bọ́lá Ahmed kò bú padà. Ẹja wo ẹ̀kọ́ níbẹ̀ o. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo bó ṣe ń gbóná, àwa yìí náà, gbogbo èèyàn lọ́mọ, èmi máa ń sọ, èmi èso lóṣèlú, èmi nífẹ̀ẹ́ Bọ́lá Ahmed Tinubu ni. Ṣùgbọ́n ìfẹ́ tí mo ní sí kò sọ pé ìfẹ́ tí mo ní sí kó ju kí n wá nífẹ̀ẹ́ rẹ̀ kó wá ju tí màá ní sílẹ̀ Yorùbá lọ, pébi tí Yorùbá bá ń lọ ká má lè lọ bẹ̀. Gbogbo bí ó ṣe lọ gàngàn tí ọlọ́jà kẹsàn-án tọ́lọ́ ń sọ yí pé kèsì kìíní lọ́pa nígbà wọn pa bàbá fọ́ bàbá lọ́mọ bàbá wa tẹ́ pa lé Oǹdó fáfowó rántí àbí kí ló kó bàbá wa èyí òun kọ wọ́n máa ń lọ́ mi lẹ́nu báyìí tó ní kèsì Fúlàní. Nígbà wọn pa ọmọ Olúfọ́n Oǹdó tí ò sọ̀rọ̀, nígbà wọn dáná sun gbogbo gàngàn tí ò gbowó lẹ̀, tí ò yọjú bẹ̀, mo sọ̀rọ̀. Yẹmí Ọ̀sínbàjò náà kò yọjú bẹ̀, mo sọ̀rọ̀. Ká nífẹ̀ẹ́ èèyàn ò ní sọ yí pé ká má lè sòdodo.
Ẹ wá wo grassroots mò ń sọ, ẹsẹ̀ kùkú, ká lọ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kùkú. Ìní wípé á jẹ ààrẹ Tinubu, kìí ṣe ọ̀rọ̀ ọdún tó lọ, kìí ṣe ọ̀rọ̀ ọdún 2, kìí ṣe ọ̀rọ̀ ọdún 3, kìí ṣe ọ̀rọ̀ ọdún 4. Láti ìgbà tó ti ń ṣe second time gómìnà ní Èkó ní 2003 ni ló ti bẹ̀rẹ̀ rẹ̀. Ó sì ń káwọn èèyàn mọ́ra. Ọ̀yá, ìwọ ọmọ ìpínlẹ̀ Èkó ni ọ́, máa bọ̀, ìwọ lọ báyìí, ìwọ lọ báyìí, ìwọ lọ báyìí, ìwọ lọ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń sọ ọ̀rọ̀ kan, ṣùgbọ́n àwọn èèyàn fẹ́ dá sí i. Ah, Tinubu ń bo ló ti rówó rẹ̀? Orí ẹ̀ ò pé, ò ní làákàyè. Nígbà yí àwọn NADECO, ẹ lọ wo history gbàgbọ́ pọ̀pọ̀lọpọ̀ yóò mọ nǹkan kan. Bóyá àwọn ọmọ tí a ẹ̀sẹ̀ bí lẹ́yìn ìgbà tí ẹ̀yìn ikú Abíọ́lá tá a bẹ̀rẹ̀ òṣèlú, àwọn ọmọ tó bá wà níbi 20 ọdún tí wọn ò bá láwọn èèyàn gidi olóòótọ́ sọ̀tàn fún wọn, ọ̀rọ̀ ò ní yé wọn. Nígbà NADECO tí wọ́n mú Abíọ́lá, kò sẹ́ni tó gbé owó lẹ̀ tó Tinubu. Ẹ bá ń béèrè, ṣé Tinubu ti ṣe òṣèlú? Senator tó máa ṣe rúṣẹ́rúṣẹ́, wọn ọ̀mọ̀ tí ì ṣe kankan tí wọ́n fi làgbà wọ́n nù. Lára àwọn tó gbówó lẹ̀ jù fún NADECO láti finance pé bò nílẹ̀ Yorùbá ó ṣe bọ́ lóko ẹrú, Tinubu jẹ́ kan. Ẹgbọ́n tẹ́gbọ́n mi Délé Momodu sọ, ó láwọn wà pẹ̀lú Tinubu, táwọn jọ pé àwọn German machinery wáyé pé àwọn sì bá wọn ṣe meeting bó làwọn ó ṣe gbé Abíọ́lá jáde kú òbí tó wà. Tinubu náà mọ̀ ní ìní wípé tí wọ́n bá ń ba èèyàn jẹ́, ẹ̀jẹ̀ aṣọra. Mùsùlùmí lè mi, mo mọ̀ pé ojú mi, ẹnu mi, etí mi ń tọ́gbọ́, ìtọ́jú mi rí, ìtẹnu mi sọ, Ọlọ́run ó bí mi lọ́jọ́ gbèǹdé àlìkìyámà. Lọ́lọ́run fi kọ rúmọ̀ ká ṣe ìwádìí lórí nǹkan. Ṣùgbọ́n ìyẹn ò gbẹ́sẹ̀ wa kúrò lórí wípé ilẹ̀ Yorùbá ó dá dúró. Kò gbẹ́sẹ̀ wa kúrò lórí rẹ̀. Òun ti ń plan rẹ̀ bọ̀. Ẹ wo láti 2003, 2003 tí Tinubu ti ń plan ẹ̀ bọ̀ pé òun fẹ́ jẹ ààrẹ. Ìní ká sọ́ra. Ìbí ń sọ fún ayé pé a lè pariwo pé a fẹ́ gba Yorùbá Nation lónìí, ká sọ pé ní iná là á lọ. Thinking and plan ní ẹjọ́ pọ̀ fún wa. Thinking and plan ìní ká pọ̀ fún wa. Agbègbè tá à ń bẹ ní region bá a ṣe ń lò ń gbà yẹn, kò bá tètè bọ́ sí i. Ìta àkọ́kọ́ demand fún ni wípé àkútì lọ́lọ́pàá ìpínlẹ̀ àti ní kinní kan, ẹ jẹ́ ká ní military tiwa. Bí Scotland ti ní ọmọ ológun tiẹ̀, bí Ireland ti lọ́mọ ológun rẹ̀, Northern Ireland lọ́mọ ológun rẹ̀, Wales lọ́mọ ogun rẹ̀, Britain lọ́mọ ogun wọn, wọ́n wá ní ìtẹ́ papọ̀ tẹ́ pé United Kingdom. Táwa náà bá ní bẹ́ẹ̀, tí ẹkùn mẹ́fà ẹ̀fà bá ní, irú ikú tó pa Akíntọ́lá kò ní í pa síwájú wa kankan mọ́. Apá wà ní region ní tá a bá lò ní, ṣùgbọ́n àwọn Awólọ́wọ̀ náà wọ́n dálẹ̀ tá a fi ní ṣe gbogbo òtá ẹrù páàmù. Awólọ́wọ̀ mọ̀ yìí pé Ìbàdàn àti Ògbómọ̀ṣọ́ ní wọ́n pọ̀ jù nínú military tá a bá nígbà náà, ẹni wọn ò ṣe gbà. Ẹja fọyín lẹ̀, ọ̀rọ̀ bòmíì ni, torí pé bá ọ bá ń gbẹ́ kòtò mọ́gbẹ́jì, ó lè jẹ́wọ́ lọ́jà bẹ́ẹ̀. Ilẹ̀ Yorùbá ọ̀bá lọ́mọ ogun, apá lọ́mọ ogun wá ní àwọn Yíbò ní wá gbéra kí wọ́n máa pa àwọn aṣíwájú. Kì í ṣe bí Yíbò lọ́pa Akíntọ́lá. Ẹ̀yin wèrè nàkí tẹ́lẹ̀ á sì bá wọn Yíbò, ìran bú nìran wọn, á lè bá Yíbò ṣe. Gbogbo ẹ máa ń pariwo Yorùbá Nation, tí máa ń pariwo Yíbò mi, ìbí ọmọ sọ fún yín pé olè ní yín. Ẹ lọ wo gbà wọn tí máa ń pariwo Yorùbá Nation, tí wọ́n bá ń sọ pé ká bá Yíbò ṣe, bí wọn ò bá jẹ́ pé Yíbò ní bàbá wọn, Yíbò ọjẹ́ ìyá wọn, Yíbò ọjẹ́ ìran wọn, wọ́n sáà fẹ́ kó ṣe pé àwọn ò lè máa ní free movement lọ sílé ìyá wọn. Gbogbo àwọn tí bá ń pa Yíbò Yíbò kẹ́ẹ̀ẹ́sẹ̀ dọ̀la ẹ̀ẹ́rì ìbò láàrì tí wọ́n bá dìbò fún Tinubu lẹ̀ Yíbò, ẹ̀já wò. Lẹ́yìn Anambra nìkan, ilẹ̀ Yíbò wo ló dìbò f'Abíọ́lá? Ṣé wọ́n ṣe tàwó lọ́wọ́? Ẹ máa tanra ẹ̀ ń bá Yíbò ṣe, ẹ wá di agbẹnusọ lẹ̀ Yíbò. Gbogbo tí Yíbò bá ti wá gbé, gbogbo propaganda wọn nípa ilẹ̀ Yorùbá lẹ́yìn náà wàá gbé. Wọ́n ti dé o, wọ́n ti ṣe kinní kan o, àwọn ti lálàá o, wọ́n ti kó táǹkà wọ Èkó. Yíbò ilẹ̀ ẹ̀bà ṣe, ẹ̀bà Yíbò ṣe. Ìbò látúndì tí wọ́n bá dìbò fún. Ẹ wo gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Olúṣèyí Mákindé, ó nìkan ṣoṣo ni gómìnà tí PDP ní. Nígbà ọ̀rọ̀ délẹ̀, ọ̀dà kí la fẹ́ ṣe?
Kíkíní ò tiẹ̀ bọ́ sálẹ̀ àti mẹ́tẹ́ APC ọ̀fà kalẹ̀. Gbogbo òbò tí Wike rí, gómìnà wa Ṣèyí Mákindé ló ṣiṣẹ́ rẹ̀. Sáwọn lè ṣe bẹ́ẹ̀ fáwa? Sáwọn lè ṣe bẹ́ẹ̀ fáwa? Gbogbo òbò tí Wike rí, gómìnà Olúṣèyí Mákindé ló ṣiṣẹ́ rẹ̀. Kí ní ẹ ṣe pé bọ́yọ̀ ọ̀rọ̀ kínní, ọ̀rọ̀ ẹgbẹ́, ọ̀rọ̀ òṣèlú nù, ẹgbẹ́ òṣèlú ni, ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú ni. Ẹ lọ wá átíkù tí mo kọ ní nǹkan bí ọdún 10 sẹ́yìn, bí nǹkan bí ọdún 10 sẹ́yìn, ẹ lọ wò ní ìgbà ìbò tí Ṣèyí Mákindé àti Ajímọ̀bí tí Ládọjà náà kópa, ìbò tí Ládọjà kópa kẹ́yìn. Ẹ lọ wo tí mo kọ nípa ọ̀rọ̀ Tinubu, Ládọjà àti Ṣèyí Mákindé. Ọ̀rọ̀ ọjọ́ náà ló wá ń ṣe yìí. Ṣèyí Mákindé sì young dìísìn ló sì young. Ó ní ọ̀bá ní àǹfààní àti lọ nínú ẹgbẹ́ òṣèlú PDP gẹ́gẹ́ bí ààrẹ tílẹ̀ Yorùbá ọ̀bá fà kalẹ̀. Ẹ lọ wo tí mo kọ́ ńgbà náà lọ́dún náà lọ́hùn, èyí tí Rasidi Ládọjà bàbá wa dálẹ̀ nu. Mo fẹ́ ń ṣe gómìnà, ń ṣe gómìnà padà. Ṣèyí Mákindé lówó, ó sì kéré lọ́jọ́ orí, yóò sì lè gbàmọ̀ràn. Ẹgbẹ́ lẹ̀ ńgbà náà, ẹgbẹ́ lẹ̀ iná fi fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Gbogbo eléyìí tẹ́yìn sì ń ṣe èyí Tinubu ń wò. Mò ń sọ fún wọn pé Tinubu ó ṣe gómìnà tán, ó jókòó, ìyìn ní nǹkan kan ṣe mọ́. Ìwọ lọ báyìí, ẹ̀yin ẹ lọ báyìí. Ọmọ wo nìyẹn? Ọ̀gá, ọmọ ẹnìkan bẹ́ẹ̀ lè ṣẹ́ kan, orí ẹ pé gidi gan, orí ẹ pé sọ àmọ́ kì í so lóṣèlú àákọ́ mọ́ ẹ bọ̀. Tìbí bá ń ṣe Fáyẹmí Ọ̀ṣínbàjò jáde nu, òun gan fẹnu ara rẹ̀ sọ pé bóun bá dìbò local government, ìbò wọ́ọ̀dù lásán, òun ò lè rí bò. Ṣé kò wá tán? Kò tán. Ṣé ká ọ ń pín owó tírẹ́kì ní tẹ́ láwọn ń pín ìmọ̀ àwọn tẹ́ ń rí gbà, ìmọ̀ àwọn tẹ́ ń rí gbà. Wọ́n kó 10,000 jọ, wọ́n ń pín fáwọn èèyàn mélòó lọ́gbà owó náà? Sówó rẹ ni, owó rẹ ni. So èyí tí wàá sọ ọ́ di gbajúmọ̀. Owó àbúlé bí ń sàbúlà lejò, owó òsì tẹ̀ ń pín. Ṣé bó ṣe kẹ́ ẹ pín owó nu? Ẹ ń pín owó, àwọn iléèwé ò níwèé. Ẹ ń pín owó, hospital ò ní, kò sóògùn, kò sí nǹkan kan, facility kankan gidi kan bẹ̀. Ẹ ń pín owó, UCH di báǹkì. UCH tó ṣe yí pé iṣẹ́ àánú làwọn tó gbélẹ̀ fi gbélẹ̀. Bẹ́ẹ̀ bá dé UCH ní ìsìn báyìí gbana, tó bá fi lè sorí kọ́ báyìí, tó bá fi lè wọn ò tí ì yọ ọ́ wò, ẹ lọ deposit kìíní 50,000, ẹ lọ deposit 100,000 ní UCH. Ìjọba ẹ̀sìn ń wò, ẹ jọ jìyà, ẹ pẹ́ náà ju súyà tí ọ̀tà lọ lẹ́yìn olórí burúkú gbogbo. Ẹ wá pín owó orí burúkú kan kí ẹ pín owó. Ẹ bá béè lọ́wọ́ ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, odidi igbákejì ààrẹ, kí ló mú wá fúnlẹ̀ Yorùbá? Ẹ dáhùn, ẹ dáhùn, kí ló mú wá fúnlẹ̀ Yorùbá? Sọ̀rọ̀ bá gọ̀, ó rò pé Yorùbá gọ̀. Ọdún 7 rẹ, kí ló mú wá fúnlẹ̀ Yorùbá? Ọdún kẹjọ lẹ ti gbẹnu lé, kí ló mú wá? Ọmọ Ògùn State ni ọ́. Wọ́n ń pariwo ọ̀nà tó lọ láti Abẹ́òkúta lọ sí Èkó, gbogbo èmi ní Ṣàngó. Wọ́n ń pariwo ọ̀nà ẹbẹ̀, Yẹmí Ọ̀ṣínbàjò ọ̀wá kò wá wò ó. Wọ́n ń pariwo ọ̀nà ọ̀dà, ọ̀nà wọn ọ̀dà, star boy, star boy kọ́, gúdà boy ni ọ̀nà ìpínlẹ̀ Ògùn. Yẹmí Ọ̀ṣínbàjò, Yẹmí, Yẹmí, Mr Yẹmí Ọ̀ṣínbàjò, dákọ̀ ọ̀nà kan tó ṣe yanjú nílẹ̀ Yorùbá. Nígbà tátìkù ń bẹ nígbàkejì ààrẹ, àwọn èèyàn rẹ̀ jàǹfààní rẹ̀. Ìjẹ̀bú, wọ́n ń pè ọ́ ní Ìjẹ̀bú pa àwọn ní òsì fi hàn náà. Wọ́n ní Ìjẹ̀bú, wọn láwọn ní òsì fi hàn. Amúnibú ni ẹran ìbí yẹ. Sáwọn èèyàn gidi ò sí ń Jẹ̀bú? Àwọn èèyàn gidi, Adénúgà kìí ṣèjẹ̀bú tó gbà àwọn èèyàn síṣẹ́, tó ṣe gbogbo ẹ̀. Àrà àwọn èèyàn gidi níjẹ̀bú, àwọn èèyàn tó lọ́lá tí wọ́n lóko, tẹ́ ń sì láàánú, tẹ́ ń sì ń ṣe àánú. Ẹ̀sẹ̀ yẹn wá jẹ́ Ìbàdàn ní kọ́mọ̀ làwọn bí Ìbàdàn ò ṣe mọ nínú gbogbo ìlú tí ò mowó ná, tí Ìbàdàn ronú wípé èlò ní bẹ lápò mi, èlò ní ó kù lọ́la. Ìbàdàn ló lé, Ìbàdàn ló ní ká ná owó tí bá ń bẹ lọ́wọ́ èèyàn yìí. Wá sọ pé kò sáwọn nílẹ̀ Ìbàdàn yìí, ní kò sáwọn nílẹ̀ Ìbàdàn. Ìbàdàn tí ó náwó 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 tí ó tó lẹ́lẹ̀ fọ́, wọ́n ná ilẹ̀ ilẹ̀ fọ́ pé mo fún ọ nílẹ̀ ìlọ́fẹ̀ẹ́. Ṣé ìyẹn wá ní kò wá sáwọn nílẹ̀ Ìbàdàn? Àwa náà wà láwọn ìrírí àláwọn ìjàpá. Nígbà Àríṣekọ́lá ti lọ, tí bàbá Adédìbú lọ, àwọn wo la tó fi ìlú pé ọmọ aláàánú ní àfẹ̀mọ́jú ńlẹ̀ Ìbàdàn tá a ní mọ́, lẹ́yìn bí àwọn onímọ̀ ìlú tá a tún rí tẹ́ tó ń gbìyànjú? Àwọn wo, àwọn aṣíwájú mi ń bẹ tí wọ́n lówó, ń ò lè ṣe bámúbámú láyó.
Ẹ bá ń bi ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò pé láti ìgbà tó ti dé bẹ́ẹ̀ o, igbákejì ààrẹ, kí ló ṣe sí Ọ̀yọ́ State, Ìbàdàn? Kí ló ṣe sí Ògùn State? Kí ló ṣe sí Lagos State? Kí ló ṣe sí Ọ̀ṣun State, Ondo State? Kí ló wá ṣe sí Èkìtì State? Sọ̀rọ̀ bá a gọ̀, kí la rán ọ lọ fún? Kí la fọ̀ ọ́ lẹ̀ fún? Gbogbo kò sí títì kan, títì ìjọba àpapọ̀ kan. Ẹ bá ní mo parọ́, ẹ dákọ títì ìjọba àpapọ̀ kan láti ìlú kan àbí ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ kejì, títì ìjọba àpapọ̀ kan rèé o tó yanjú. Ẹ fún mi lápèjúwe irú ẹ̀ kí wọ́n á máa dáàpọ̀ àwọn títì tí ìjọba ìpínlẹ̀ wa ṣe láti ìlú kan sí ìlú kejì tó yanjú, láwọn títì gidi. Tèbí irú ẹ̀ ní tí ẹnjìnà Olúṣèyí Mákindé ṣe tó lọ láti Ìbàdàn lọ sí Ìṣẹ́yìn, sáwọn ará Ìṣẹ́yìn ó ṣépè fún. Láti Ìṣẹ́yìn padà sí Ọ̀yọ́, sáwọn ará Ìṣẹ́yìn Ọ̀yọ́ ó ṣépè fún. Irú ẹ̀ ní èyí tí gómìnà Oyètọ́lá ń ṣe láti Òṣogbo tó ń lọ tí mo tó ń lọ sọ́nà gbogbo èmi làwọn òkúkú gbogbo ẹ̀yìn nísà tí mo lọ. Irú ẹ̀ ní ìtẹ́sí láti Ẹdẹ tó lọ sí ìlú Èjìgbò, ìlú ìṣẹ̀ǹbáyé Èjìgbò. Ẹni kí Yẹmí Ọ̀ṣínbàjò jáde kó sọ ọ̀dà ọ̀fẹ́ ṣe ààrẹ ìyí tí mo ti ṣe fúnlẹ̀ Yorùbá tẹ́lẹ̀ ni. Ṣebí ti Tinubu náà ní gbogbo wọn ṣe láti ìjọ́ tó ti kó gómìnà ilé Èkó sì ń jẹ lẹ́nu dòní. Tinubu ló ṣe léyìí, òun ló gbé lálẹ́ kalẹ̀, òun ló ṣe kinní kan, owó Èkó ìní ń gbọ́n bẹ́ẹ̀ ṣe ní gbọ́n owó Èkó tó Èkó sì tún ó tún ní ìlọsíwájú. Àwọn tí wọn wá gbọ́n owó Èkó ńkọ́, ìlọsíwájú wo ló bá wa? Àwọn tí wọn ò gbowó Èkó ńkọ́, ìlọsíwájú wo ló bá wa? Ẹ dákọ̀ nǹkan pàtàkì kan tí ìjọba àpapọ̀ ṣe sílẹ̀ Yorùbá látìgbà tíjọba Buhari ti débẹ̀, igbákejì rẹ̀ Starboy wa. Ẹ dákọ̀ èmi torí èmi ò mọ, èmi èso lóṣèlú, àmọ́ ẹ̀tẹ́mi bá rí lèmi ọ̀sọ́ ẹ dáradára. Ṣe àwa gbọ́ ẹ̀rù pa kú lórí? Ẹ jẹ́ n ṣàlàyé kinní kan fún gbogbo ọba ilẹ̀ Yorùbá. Tinubu ló ní wọn, ẹ tó lọ fẹ̀yìn lẹ̀. Gbogbo ọba tí ń bẹ́lẹ̀ Yorùbá, mo máa ń sọ fún ta ní tọ́jú ọba ilẹ̀ Yorùbá bí ìbá ṣe Tinubu. Ntẹ́ ẹ̀ mọ́ ó pọ̀, ntẹ́ ẹ̀ mọ́ ó pọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ìpàdé dẹ̀ ń lọ. Tẹ́ bá wo ó ku ọ̀sẹ̀ tó lọ lọ́hùn nígbà àwọn orin tá a gbé jáde, èmi ló kàn, ẹgbẹ́ kínní yìí wá, èmi lọ́kàn. Tinubu sọ ọ̀rọ̀ kan bẹ́ẹ̀, ó nígbà Buhari sunkún, mo wá lọ bá Buhari, kíní pọ̀ lẹ́kùn tó ń wù bí ọmọ tó dùn, àwọn èèyàn mi ò fẹ́ kí ìjà rẹ ní kíní sì wù mí jẹ, ṣe pẹ̀lẹ́ tàdá gba bisikíìtì lọ́wọ́ rẹ sówó ọkọ̀ ọjà rẹ ni. Ẹ má bínú, ẹ jẹ́ tán fáànù. Sówó ọkọ̀ jẹ ààrẹ ni. Bẹ́ẹ̀ ni, ó wù mí, ó wù mí. Ọ̀dà àwọn ó ṣe àtìlẹ́yìn fún ọ, ṣùgbọ́n olórí àdéhùn orílẹ̀-èdè Yorùbá, Yorùbá Nation, ẹgbọ́n tí Tinubu wí, Yorùbá Nation, bó o lè yà ó ṣe ní jẹ àwọn èèyàn mi. Ẹlẹ́ẹ̀kejì, ìwọ Buhari, sọ ọmọ yìí pé ilẹ̀ Yorùbá ni òpó tó gbé Nàìjíríà ró. Tílẹ̀ Yorùbá bá fi lè yẹ̀gẹ̀rẹ̀ tí yín bá yín, ẹ jẹ pàmòpàmò ètè yín. Àdéhùn wà. Ẹ wo ìṣèjọba Buhari bó ṣe bẹ̀rẹ̀, ẹ wo gba àwọn tí Tinubu tí wọ́n kó lẹ̀, iná ló mú Yẹmí Ọ̀ṣínbàjò lẹ̀ fún o. Tí Yẹmí Ọ̀ṣínbàjò, mo wo interview ẹ̀ kan tí wọ́n bí léèrè, ẹ gbọ́ rádaràda tí ń sọ lẹ́nu. Ọlọ́run ọ̀fà láìmoore, Ọlọ́run ò fẹ́ aláìmoore. Tí n bá ń ṣe ètò lọ́wọ́, táwọn èèyàn bá fún mi ní irinṣẹ́ kan, ń fi hàn àwọn èèyàn. Kí ní solar fan tí mo tàn nísìnyí, máa fi hàn àwọn èèyàn. Ọlọ́run ẹlòmíì ò ní àmọ́ ẹ̀rí pé gbàgede a máa ń dákọ̀ àwọn èèyàn rẹpẹtẹ. Nígbà máa pa àwọn tó ní ká má dákọ̀ àwọn ọmọ táwọn bá ṣe nǹkan kákàn kí àwọn ni ìdákọ̀ àwọn èèyàn mọ́. Ọlọ́run ò fẹ́ aláìmoore. Ọlọ́run ò fẹ́. Nígbà èèyàn wò sòsòsòsò tó gbé kámẹ́rà tó jẹ́ ₦1 million fún mi, nígbà èèyàn wò sòsòsò tó send 450,000 pé tó fi ra kámẹ́rà míì pẹ̀lú ẹ̀. A gbọ́dọ̀ sọ, a gbọ́dọ̀ yìn wọ́n pé lágbájá báyìí ló ṣe é. Ẹni tí mo fi dákọ̀ tó bá Bímbọ́lá Davis nígbà wọ́n gbé kámẹ́rà ńlá yẹn fún mi. Ọlọ́run kọ aláìmoore. Wọ́n wá ń sọ̀rọ̀ ẹ̀ kinní kan bẹ́ẹ̀ ṣe lómi, kò tún fẹ́ sọ pé Tinubu pásítọ̀ lọ́dẹ péra rẹ múra sí i, ọ̀ pàdé pẹ̀lú Ọlọ́run. Tinubu wá bẹ̀rẹ̀ sí ní kó àwọn èèyàn, ó ń fà wọ́n gòkè, ìwọ lọ bí, ìwọ lọ ọ̀hún, ìwọ lọ ọ̀hún, ìwọ lọ bí, ìwọ lọ ọ̀hún. Ìpàdé sì ń lọ.
Mo fi máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn táwọn kan bá ń pariwo Yorùbá Nation, èyí mọ̀ gbà wọ́n dálẹ̀. Ẹ mọ ibi tílẹ̀ Yorùbá ń lọ, ẹ mọ ibi tí Tinubu wà lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Kò sẹ́ni tó lè gba regional system fún abí ìbá ṣe Tinubu. Ìtì ìbẹ́ l'agenda Tinubu nù, ẹ lọ kọ́lẹ̀. Tọ́lásìkò tó táwa máa sọ̀rọ̀. Ọmọ Yorùbá lèmi, orí èmi sì pé ohun tó pa ẹkùn lẹ́sìn kò lè pa lọ́dún yìí, ní tó sì pa ẹkùn lọ́dún yìí kò lè pa láwọn ilé ńlá mọ́dún. Oògùn tẹ́ ẹ fi pẹkùn lẹ́sìn, ẹ má rò pé ní ọ̀pẹ̀kùn lọ́dún, èèwọ̀ ni o. Oògùn kẹ́ ẹ pẹkùn o, oògùn kẹ́ ẹ pẹkùn. Ó ń dúró lórí regional. Gbogbo wa là ń bó Tinubu pọ̀ ti tutù, gbogbo mẹ́sẹ̀ ń ṣe kò sọ̀rọ̀ kò sọ̀rọ̀ ẹ̀. Àwọn bàbá wa ní bọ́wọ́ ọmọdé ọ̀bá tẹ èkú dà, kò ní bèrè ikú tó pa bàbá rẹ̀. Nàìjíríà tí wọ́n ti tà, ṣèbí Kẹ́mi Adéọ̀ṣun, Kẹ́mi Adéọ̀ṣun lásán ni wọ́n yọ kúrò ní finance ní Nàìjíríà dàgúdò nídìí ọ̀la tó tó. Ṣèbí Tinubu ló mú Kẹ́mi Adéọ̀ṣun wá. Ṣèbí àwọn ọmọ Yorùbá náà wọ́n ń wọ́ọ̀dì rẹ̀. Kò sí NYSC, kò ní kinní kan. Ẹ mọ̀ra yín, àsìkò tí ìtò dáadáa kọ ti yín náà. Àwọn ọmọ Yorùbá tó wà, àwọn wọn wá di ọ̀rẹ́ Tinubu ní ìsìn o, nígbà wọn ti mọ̀ pọ́nà ó pin mọ́ búrẹ́dì àwọn lọ́wọ́. Ìpínlẹ̀ Ògùn kan náà ni wọ́n ti fílẹ̀ o. Àwọn ọmọ Yorùbá náà wọ́n sì di ni wọ́n sì dìtẹ̀ tí wọ́n fi yọ Kẹ́mi Adéọ̀ṣun. Ọ̀dà àwọn yọ Kẹ́mi Adéọ̀ṣun. Ǹjẹ́ ẹ gbọ́ pé EFCC ń wá kí kówó jẹ? Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ẹni àdánù. Kí lorúkọ ẹ̀? 80 billion la kọ́kọ́ gbọ́ ipe Accountant General Fúlàní ló kó jẹ. Ẹ tó wo míì tó tún jáde, EFCC mà ti gba bail ẹ̀. EFCC ti gba bail ẹ̀. Ẹ̀já débẹ̀ ẹ gbà, kódà àní gbà yín ságbálẹ̀. Ọ̀gá ọlọ́pàá Fúlàní, ọ̀gá ológun Fúlàní, ọ̀gá custom Fúlàní, ọ̀gá immigration Fúlàní, senate president Fúlàní, gbogbo bíkíbi, accountant general, gbogbo bíkíbi Fúlàní, Fúlàní, Fúlàní country láwà. Àwa ní torí ìwó pé Tinubu gba ticket kò dá wa lọ́wọ́ dúró lórí Yorùbá Nation, yóò máa lọ. Bá a bá lẹ́ni ní musa ní mu kíkan. Nígbà wa náà bá débẹ̀, ọ̀gá ológun Yorùbá, ọ̀gá ọlọ́pàá Yorùbá, ọ̀gá custom Yorùbá, ọ̀gá immigration Yorùbá, ọ̀gá ọ̀gá Yorùbá, ọ̀gá ọ̀gá Yorùbá, ọ̀gá ọ̀gá Yorùbá. Orin táwa náà kọ̀ọ̀nù sáà tíjọ bẹ̀rẹ̀ ìta ẹsẹ̀ ńgbà yọ Ọbásanjọ́ lẹ́ẹ̀pẹ̀lẹ́ tó ń wò ipa àjẹsẹ̀ bẹ̀rẹ̀ democracy ni. Ó tún pẹ́ tí èso olóṣèlú tí wọ́n sí nínú party kan náà, ó fi wọ́n bẹ̀. Kò sì sí nǹkan míì tí wọ́n fi ṣébẹ̀ ní wípé òṣèlú ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ padà. Ó wá rí i pé àwọn tó jìyà kínní gangan, àwọn Bọ́lá Ìgè, gbogbo àwọn tó jìyà kínní, ẹgbẹ́ wọn kọ́ lọ́wọ́ àmẹ́sì bí gbogbo àwọn Yíbò tí wọ́n ń ṣàtakò tí wọ́n bá wá dá sọ̀rọ̀ kó Abíọ́lá, ìbáwọn wọn lọ lè àsìmọ́ PDP tó bá ṣẹjọ́ fi ṣe ń gbà mí. A sì dúpẹ́ tó téèyàn bá ṣe lè ní ọ̀sọ́. Tinubu ti wá wọlé ìbò abẹ́nú báyìí. Ó sì ti lọ, Tinubu ti lọ bá ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀sínbàjò ní ọ́fíìsì ẹ̀ nínú kulu rẹ̀ lánàá. Kìí ṣe kíní fọ́tò ń bẹ. Tinubu surprise ló fi ṣe fún un. Ẹ rí i pé ńgbà tí wọ́n fẹ́ dìbò abẹ́nú, tó kí Buhari, tó kí gbogbo èèyàn, wọ́n kàn wára bó ṣe kí Buhari nífẹ̀ẹ́ gbójú kan wò, ìwọ ọ̀gá ọmọ ìgbé kékeré kan bàbá fi jọmọ lọ. Nígbà lọ tán, Gbàjàbíàmílà wa lọ bá pé, "My daddy, bàbá ọmọ yín rè, sọmọ mi, ọmọ mi ò wá, ọmọ mi ò lè jókòó bí kò sọmọ mi tó ti là irọ́ ọmọ tẹ ọmọ yín náà ni bàbá inú ní bí yín. Ẹ kí ẹ kí ẹ fàjùlọ hàn. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá náwó sí tẹ́ ẹ tún kí o, yóò tó kán lé wo. Ẹ mọ̀ pé ẹ ti fi pa ná, ẹ̀yin ti lọ, bẹ́ẹ̀ ti fi pa ẹ ti fi pa, ẹ ti lọ, ẹ wá lọ kí báyìí. Yẹmí, Yẹmí, ọmọ ìgbó ni wọlé o tó wá ọgbà, ó sì gbà bí ọgbà ẹ. Ọlọ́run ọ̀fẹ́ ọ̀dàlẹ̀. Kí làtúbọ̀tán aláìmoore? Àpadà sí ibú ni. Kí làtúbọ̀tán aláìmoore? Yẹmí Ọ̀sínbàjò èso lóṣèlú ọ̀dà. Àwọn wo ló ń tẹ̀lé Yẹmí Ọ̀sínbàjò ńlẹ̀ Yorùbá? Ẹ fún mi lóko èèyàn 10 tó máa ń tẹ̀lé Yẹmí Ọ̀sínbàjò. Ìwọ tó ń wò mí gan, láì ṣe pé mi gan sọ, ìwọ gan lè ka orúkọ èèyàn 10 láwọn tó jẹ́ ọmọlẹ́yìn Tinubu tó kà wọ́n káàkiri gbogbo tìbútòrò ilẹ̀ Yorùbá àti ní Nàìjíríà.
Yẹmí Ọ̀ṣínbàjò ṣẹ́ńṣẹ́ ń ṣòṣèlú nù. Ìlà fi ń sọ yí pé ariwo orí nẹ́ẹ̀tì kọ́ ìní nǹkan. Àwọn tó ń ṣiṣẹ́ nípa ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n ń ṣe lábẹ́nú. Ẹlòmíràn wàá jáde wákàtí 5, wákàtí 6. Kíní kan o, kíní kan la tó fẹ́ ṣe o, á ṣe ètùtù kan, ètùtù wọn fi ń gbòmìnira. Ọmọ ìtara rẹ, ètùtù wọn fi ń gbòmìnira. Á tún ṣe kíní kan o, á ra màálù kan o, á ṣe kíní kan. Ẹ má tara yín, ẹ má lo ọpọlọ yín, ẹ má lo ọpọlọ yín. Bò láṣẹ develop ìlú tìlú ó ní lọ síwájú. Mẹ́tara yín, wọ́n pariwo, wọ́n ń gbọ́. Nígbà wọn ti ní kí Yorùbá Nation ó ní single account báyìí, ẹ rí wípé ariwo wọn lọlẹ̀. Ìbówó náà ló díjà wọn lẹ̀. Èmi ọ̀mọ́ bá a ṣe ń ṣe o, táwa kó ẹgbẹ́ jọ, eléyìí ó gbowó, tọ̀hún ó gbowó, eléyìí ó gbowó lórí kíni? Tá ń bẹ̀ yìí, tá ń bẹ̀ yìí. Ẹ mọ̀ bá wọn dálẹ̀. Kí lẹ̀yin mọ̀ ń pọ̀rọ̀ Yorùbá Nation? Kí lẹ̀yin mọ̀? Ẹ mọ̀ ọjọ́ bí tẹ́ ti bẹ̀rẹ̀ rẹ̀, ẹ mọ̀ bí tẹ́ ti bẹ̀rẹ̀ meeting. Gbogbo àwọn tá ìṣòro pé ń bú tẹ̀rù pé wọn ò dá sí iṣẹ́ ń lọ lábẹ́nú. Ebi mọ́ sọ ti bàbá wa, ikú bàbá yèyà Aláàfin ilé mi, ààrẹ Lájí Àbáàsì sì fi sọ pé sẹ́ ìtọ́ fi ojú hàn lọ́jọ́ iwájú ikú Aláàfin Ọ̀yọ́. Ṣèbá Aláàfin Ọ̀yọ́ ti ní meeting pẹ̀lú Queen Elizabeth, Queen ní England. Aláàfin Ọ̀yọ́ fẹ́ bá ṣèpàdé, COVID lọ́fàá wọ́n ti mọ́jọ́ míì, ìyẹn wọ́n wà lé lórí. Ẹ̀ ń bá ní mo parọ́, ẹ pé àwọn ààfin Aláàfin, kẹ́sì pé skimẹ̀ ọmọ bàbá, ẹ béèrè pé ẹ sì pé PA bàbá, ẹ pé secretary bàbá pé ààrẹ òpìtàn parọ́ pé Aláàfin fẹ́ ṣe meeting lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Gbogbo wọn náà lẹ́sìn wọ́n wàá jáde, wọ́n ti gbowó. Àwọn ọba ti èyí bẹ́ẹ̀ nílà káyì, wọ́n ti gbowó. Ìjọba náà tẹ́ ti parí, wọ́n ti gbowó tẹ́là ní o, fọ́tò ní ẹ̀rí kankan mú wá. Wọ́n ti gbowó náà là ń gbọ́, wọ́n ti gbowó. Nígbà wo tiẹ̀ wá pa mí lẹ́rìn, ọlọ́fà náà ti gbowó. Ọlọ́fà ó lè rà náà rẹ àbẹ́ nígbà táyì mọ̀tàn táyì mọ́ kí ní ọlọ́fà tó pé ibú owó, ibú owó. Tá a bá ń sọ̀rọ̀ àwọn ọba tó lówó ní Nàìjíríà, ọlọ́fà nítorí gbà tí èsẹ̀ nìkan tí máa ń pariwo ibú burúkú owó ń bẹ lọ́wọ́ ọlọ́fà. Burúkú owó, owó burúkú ń bẹ ní ọwọ́ rẹ̀ ọlọ́fà. Ìjọ tí máa ó tiẹ̀ ó jẹ́ kí n tiẹ̀ ti lọ sọ́fọ̀ nǹkan, kí n lọ bá bàbá èmi tiẹ̀ fẹ́ gba mọ́tò lọ́wọ́ bàbá ni. Ẹ gbọ́, ọlọ́fà ti gbé mọ́tò fún ẹ. Ọlọ́fà èso lóṣèlú. Bí kábíyèsí ọlọ́fà bá gbé mọ́tò fún mi, kì í so lóṣèlú. Mọ́tò mo ti sọ ọdún kẹrin tí mo ti ń sọ nì, asikabilai, ọdún kẹta tí mo ti ń sọ ni pé ìjọ tẹ̀mí bá fi lè lọ sọ́dọ̀ bàbá mi ọlọ́fà o, tí mo lọ ṣètò fún wọn, ọkọ̀ ni mo fẹ́ gbà. Kí lọ fẹ́? Ọkọ̀ tí ó lè rìn, tá a lè máa gbé lọ fún sẹ́ ìwádìí. Ọlọ́fà tó ti pé tó bá dọ́dọ̀ rẹ̀ báyìí, tó bá fẹ́ fọ́ mọ́tò, yóò kó kí ilẹ̀ ní mọ́ ẹ̀yà mẹ́yọ kan máa gbé lọ. Gbígbà tẹ́ ẹ̀ mọ̀ nǹkan kan sẹ́rò, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tí ń bẹ́lẹ̀ Yorùbá lẹ́rò pé wọn ò lówó lọ́wọ́. Ìlú ara tí mo lọ láti Ẹdẹ téèyàn lè gbà bọ́ sí Èjìgbò, ìyọ́ka ara lọ́kínní, odidi ọba ọkọ̀ hospital, doctor ní kó tó jẹ ọba ní kábíyèsí wa, kí wọ́n tó jọba lára, kí wọ́n tó jọba, ọkọ̀ hospital, ó sì tún ṣiṣẹ́ ń bẹ̀. Ẹ̀ ní rí gbogbo èèyàn Ọ̀ràngún, ẹ̀ ní rí gbogbo èèyàn Ìlá Òkè, ọkọ̀ iléèwé, bàbá sì tún kọ́ wọn lẹ́kọ̀ọ́ ń bẹ̀. Ẹ̀ ní rí gbogbo èèyàn àfi wọ́n ti gbowó sáwọn ọba yóò tiẹ̀ wá lówó lọ́wọ́ ni. Ẹ lọ wo àrà tí ọba mi Màkàmá dá, tí Màkàmá dá ní ààfin Kúta, ṣé kò lówó lọ́wọ́? Ẹ lọ wo àrà tí Olúwo dá ní Ìwó, ẹ máa lọ káàkiri, ẹ lọ wo àrà tí bàbá mi Ọ̀ọ̀nìrìṣà dá, kò lówó lọ́wọ́? Sọlọ́sì olòṣì máa ń jẹ Ọ̀ọ̀ni, olòṣì máa ń jẹ Ọ̀ọ̀ni. Ẹ lọ wo, èmi mọ ìgbà tí bàbá débẹ̀, mọ bí ààfin ṣe rí, mọ bí ààfin Odùduwà ṣe rí lónìí. Rádà, ẹ sì ti gbowó, wọ́n sì ti gbowó rádaràdà láìlẹ́rìí kankan. Iyún kọ́ la fi ariwo kọ́ kọ̀ọ̀kan yìí. Àwọn tó ń ṣèlú, àwọn tó ń jà fún ọ̀rọ̀ ìlú, wọ́n ń jà lọ lábẹ́nú. Tí gbogbo èèyàn wá di agbẹnusọ Yorùbá Nation, eléyìí ó ṣètò, tọ̀hún ó ṣètò tẹ́lẹ̀ bá. Ṣùgbọ́n àwọn tó bẹ́yìn tẹ́ ń tẹ̀lé wọn èyí fara balẹ̀. Nígbà bá ti ń gbélé lẹ́mọ̀ pé irọ́ lélẹ̀ ń pa, irọ́ lélẹ̀ ń pa. Kéèyàn máa sọ̀rọ̀ kẹ́nu ẹ̀ máa lánà yìí mọ̀ pé irọ́ ni, yìí mọ̀ pé irọ́ ni. Ẹ jẹ́ àjọ ronú ara wa. Wọ́n ti fún Tinubu ticket, ọwọ́ á pín sí méjì o. Ticket tí Tinubu gbà àkọ́kọ́, ṣé wọ́n fẹ́ẹ́ fi tù wá lójú ni pé àwọn Yorùbá yìí ti múra tán o, Tá a bá fún Tinubu ní ticket, ṣòkòtò sòdí àwọn o. Tọ́lá nìkan tó lè dá sí ọ̀rọ̀ Yorùbá Nation, tó lè jáde ta pé mo jáde tán, tí gbogbo ayé ó sì gbọ́, ẹni Tinubu jẹ́ ní gbogbo ilẹ̀ Yorùbá lónìí. Bá a fẹ́ bá a kọ̀ ọ̀dà, nígbà táwọn èèyàn tó ń sọ, Haúsá gan sọ pé kì í ṣe aṣíwájú ilẹ̀ Yorùbá, aṣíwájú Nàìjíríà, aṣíwájú Áfíríkà ni. Kọ̀tán kọ̀tán ṣe káwọ̀ wá máa bu ẹni tọ́lọ́ ń pọ́nlé, tọ́lọ́ ń gbéga, kémi wá máa bu. A lè bu tí ọba ṣe ń ta fẹ́, ṣùgbọ́n àsìkò tá a wà, àsìkò ká bú Tinubu kọ́ la wà, àsìkò ká ṣe àtìlẹ́yìn fún tiwa ni. Kò dí Yorùbá Nation lọ́wọ́. Ẹ lọ béèrè, mi èso lóṣèlú, mi ò dẹ̀ ṣòṣèlú. Ẹni tó bá ṣe dáadáa tí ń bá rí, kò sẹ́gbẹ́kẹ́gbẹ́ tó bá wà tí bá rí pé lè ṣe dáadáa, yín sọ pé lè ṣe dáadáa, dáadáa ló ṣe yìí. Kò dín kí Yorùbá bá a fẹ́ bá a kọ̀, Yorùbá ọ̀dàdúró, á lọ, á lọ, lílọ là á lọ, á dádúró. Ó ṣùọ̀ wọ́n èyí ná búrẹ́dì rẹ̀. Ẹ́mbásì ní Yorùbá ò ní dá dúró. Ó kú ọ̀, ó kọ Ọlọ́run, ó kú ọ̀, ó kọ Ọlọ́run, ṣùgbọ́n Yorùbá ò dá dúró. Ṣùgbọ́n ẹ mẹ́jà lékun méjì, ká má pàdánù òfo àbí ká má pàdánù ẹni wípé káwa tá a wà ní Yorùbá Nation, ẹ mẹ́jà máa lu àwọn tó wà níbi òṣèlú lásìkò yìí, ká má máa lù wọ́n pọ́npọ́n lórí. Àwọn tá a sì jó lóṣèlú, ẹ mẹ́jà lo idà ká máa fi sá àwọn tó wà ní Yorùbá Nation pé sáwọn eléyìí pariwo Yorùbá Nation, ọyẹ mú wọn. Ìlà fi ń sọ ẹ̀rí pé mò ń tẹnu mọ́ yí pé ẹja pé pàdé ẹ̀wẹ̀, mò ń sọ gbàgbẹ́ ń wẹjú lẹ́rù ń bà wá mọ ibi tọ́rọ̀ ń lọ. Tẹ bá rántí ètò tí mo ṣe last, mo ní àdúrà kí wọ́n mọ̀ fún Tinubu ticket ni mò ń gbà. Nígbà mo mọ̀ pé wọn ò tó bẹ́ẹ̀, àdúrà kí wọ́n mọ̀ fún Tinubu ticket. Mo ní ọ̀rọ̀ Yorùbá Nation ọ̀yà. Ṣebí ọ̀rọ̀ tí Tinubu sọ yí pé orílẹ̀-èdè Yorùbá ìlọ́dẹ, ṣé wọn ò tún fún wọn pé kí ní jọ́ orílẹ̀-èdè Yorùbá Nation, pé bó lo ìyàwó ṣe ní jẹ orílẹ̀-èdè Yorùbá, ṣèbí ní dẹ́rù bá wọn. Kí Yorùbá Nation kì í ṣe pé nǹkan tá ẹ̀sẹ̀ ń pariwo tó ti wà tipẹ́ ni. Gbogbo agreement táwọn yìí British ṣe pátá, Yorùbá Nation wọ́n ṣe lé lórí. Kò ní nípa ẹ̀sẹ̀ negotiate. Tó bá dára bá ṣe tán láti lọ, á lọ, lílọ là á lọ. Tinubu ó lè lọ́dún 8 rẹ̀ pé o, ó lè má lò pé o, tá a fi lọ lágbára Ọlọ́run tí Yorùbá Nation ó fi dá dúró. Ṣùgbọ́n tá a bá lẹ́ni ní musàn tí èyí bá ṣerú àwọn bíi Ọ̀ṣínbàjò, à lè mú kíkan. Tá a bá nírú àwọn Yẹmí Ọ̀ṣínbàjò ní musàn, á mú kíkan. Ọdún 8 ẹ̀ wá tọ́ka sí tó Ọ̀ṣínbàjò mú wá sílẹ̀ Yorùbá. Ọmọ ìpínlẹ̀ Ògùn ni. Wọ́n fẹ́ ṣe títì láti Ìjẹ̀bú wá sí Ìbàdàn, wọ́n èsè dọ̀la. Láti Abẹ́òkúta lọ dé, kí lorúkọ ẹ̀, lọ dé Lagos, gbogbo mọ́tò accident, kòtò giriwo giriwo. Kọ́ lọ báyìí, kọ́ lọ tiẹ̀ bẹ̀bẹ̀ wò, kọ́ lọ báyìí, kọ́ lọ bẹ̀bẹ̀ wò. Níbo ní kówó ṣiṣẹ́ kò gbowó? Wọn ò fún òun níṣẹ́ pé kọ́ lọ ṣe iṣẹ́ gbàgbàgbà, wọn ò fún òun. Wọn ò ṣe kò gbowó. Ẹ bá ń bí Ọ̀ṣínbàjò, owó tí ń gbà, gbogbo iṣẹ́ tí ń ṣe, kí ni fi ń ṣe? Ní kó pamọ́, yóò kó lọ ọ̀run. Olè, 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 yóò dìgbà, yóò dà rẹ Starboy ojú tí kò lòbó wọ̀. Ọlọ́run ọba mọ̀bẹ́ o, ibi tí mo níyì dé, ọlọ́mọdé tẹ́ débẹ̀ láíláí. Ọ̀tán àníyì mọ sọ́gbà yẹn pé àníyì káyé kan ò sí inú yín. Ọ̀tán àníyì káyé nù. Ọ̀tán ẹ̀wọ̀n mẹ́sẹ̀ fìdí ẹ̀ janlẹ̀. Haúsá ṣe rò páwọn Fúlàní gọ̀? Ṣé lè tọ́ da ìran rẹ̀ yóò da àwa náà? Ṣe rò pé wọ́n gọ̀? Pé Tinubu tá a mọ̀ tọ́lágídí tó ní wèrè lórí, torí wèrè ló lè gbé kò, wèrè yìí ló lè gbé kò, wèrè la fi ń wo wèrè. Tinubu la lè rán sí wọn, òun ní wèrè lórí. Nígbà Dàpọ̀ gómìnà wa, eléyìí Dàpọ̀ Abíọ́dún, eléyìí Dàpọ̀ Abíọ́dún tí òun náà Tinubu fẹ́ lọ ṣe, ó fẹ́ lọ báwọn èèyàn sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Lẹ́ẹ̀kínní, Dàpọ̀ ní rárá, òun ọ̀ráyè. Lẹ́ẹ̀kejì, Dàpọ̀ lóun ọ̀ráyè. Lẹ́ẹ̀kẹta, Dàpọ̀ lóun ọ̀ráyè. Tí Yẹmí Ọ̀ṣínbàjò fi lọ tọ́lọ kàfáàsì àwọn èèyàn gbà yẹn. Nígbà Tinubu wá wáhùn ìlọ́wọ́jọ́ sọ̀rọ̀ pé eléyìí, ẹni tẹ́ ẹ̀ bá mọ ọ̀rọ̀ pé eléyìí, ọwọ́ á bẹ̀rẹ̀ sí ní yin Yẹmí Ọ̀ṣínbàjò. Yẹmí Ọ̀ṣínbàjò tí ọmọ kankan pọ̀ òṣèlú, tí Tinubu sì sọ kò kú dìde kọjá kó sọ̀rọ̀ mẹ́ kọjá lápẹ̀mí. Tinubu ìrà kò lórí jókòó òpònú aláìmọ́re, ìrà kò látẹ̀yìn jókòó dàpọ̀ eléyìí jókòó. Wọn ò tún fẹ́ gbé fúláàgì fún. Mo wà ní Ògùn State ní gbogbo àsìkò ìgbà náà.
Gbogbo dèédé ìgbà náà mò ń ṣiṣẹ́ ìwádìí nípa ìtàn Sódẹ̀kẹ́, tẹ́ bá rántí, tí mò ń lọ sí ìpínlẹ̀ Ògùn, mo sì ń ṣiṣẹ́ ìwádìí nípa Ọ̀ṣọ́ Ayíkándú Balógun Abẹ́òkúta àkọ́kọ́ tí mò ń lọ káàkiri ńgbà yẹn. Ó jẹ́ ńlá àrísá gbogbo pósítà rẹ̀ bẹ́ẹ̀ ṣe ń fà á yanu lóòótọ́. Wọn ò fẹ́ kó wọlé. Tinubu yìí náà ló dúró tì í. Táwọn èèyàn ń sọ pé Tinubu ló ìpòsẹ̀ láwọn lórí ní eléyìí of Ogun State. Aláìmoore, ṣé èèyàn nu? Èèyàn nu. Ire la fi ń san ire, ire la fi ń san ire, ire la fi ń san ire. Gbogbo àwọn tó ṣe lánàá dà? Gbogbo àwọn tó ṣe lánàá dà? Níbo wọ́n bá já? Ìgbà tí gómìnà wa Rashidi Ládọjà, ṣèbọ́ Ọbásanjọ́ lọ́yọ́ ní gómìnà, ṣèbí ọmọ Yorùbá ni. Tinubu ló dúró, ọmọ ẹgbẹ́ kan náà ni wọ́n. Tinubu ló dúró tì í, ọ̀nàwọ́ náírà gbogbo oṣù 11 tó lò Èkó lọ́wà tó fi wọlé tó fi dá padà. Tinubu ló dúró tì í. Kìí ṣẹgbẹ́ kan náà, àmọ́ Yorùbá nù. Nígbà ọ̀rọ̀ tí ó ṣe ìbò tí Ṣèyí Mákindé àtàdélábù tí ń lọ kóòtù ṣe gbogbo ẹ̀, ṣé Tinubu ọ̀dá sí ńgbà náà? Ṣé Tinubu ọ̀bọ̀ ọ̀dá sí? Àbẹ́ ẹ gbọ́ kí Tinubu sọ pé dandandandan àwọn gba kínní lọ́wọ́ Ṣèyí Mákindé? Torí pé ilẹ̀ Yorùbá kò gbọ́dọ̀ dàrú, yóò ṣèmi yóò ṣèwọ́, kì í jẹ́ ká nàyà ẹgbẹ́ ẹni náà ní gómìnà wa Ṣèyí Mákindé ẹlẹ́sìn ń gbọ̀n. Ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú kọ́, ìbò ààrẹ, ìbò ààrẹ gbogbo Ìbàdàn, gbogbo Ọ̀yọ́ State, gómìnà wa Ṣèyí Mákindé, Tinubu ni ẹ ṣiṣẹ́ fún, Tinubu ni ẹ ṣiṣẹ́ fún. Ọ̀rọ̀ òṣèlú èsì ọ̀rọ̀ tẹ́kínní. Ẹ lè jẹ́ PDP lónìí, kẹ́ ẹ di APC lọ́la, kẹ́ ẹ di ADD lọ́la. Ọ̀rọ̀ òṣèlú ni. Tèmi ni Báyọ̀ Adélábù ti lọ sí Accord Party ńgbà wo fún ticket, ó ti lọ Accord Party. Òun sì mọ̀ pé òun bá wọn kan náà nínú APC tẹ́lẹ̀ o, tí wọn ò fáwọn náà ticket ńgbà náà. Àwọn yóò torí ẹ̀ kúrò ní APC o. Bí ṣe ń rí nù, ká tó bẹ́gi nígbó fabẹ́rẹ́ gúnra rẹ̀ wò, bí ṣe ń rí nù. Ọmọ Yorùbá, ẹ wá já ronú wa. Àsìkò tá a wà, ọgbẹ̀gẹ́ ọgbẹ̀gẹ́ ọgbẹ̀gẹ́. Mo wá rí àwọn nǹkan kan bí ìtí mo fi mọ̀ pé Yorùbá anírònú, a sì ní làákàyè. Bí gbogbo wọn ṣe kéde pé Tinubu ló wọlé, àti gbogbo àwọn tá à ń pariwo Yorùbá Nation, àti gbogbo olóṣèlú, àti gbogbo ọmọ Yorùbá, àwa ń kí Tinubu kú oríire. Lẹ́yìn tọ́mọ̀ yìí pé kìí ṣe pé Tinubu gangan àbínú rẹ̀, ìyà tí ń jẹ Yorùbá ló já máa bínú. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò rí Tinubu rí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò rí Tinubu rí. Nígbà tó ń bẹ ní gómìnà, mo ti fojú kan Tinubu kẹ́hìn báyìí. Nígbà yẹn mo wà lẹ́kọ̀ọ́ tó wá sí kínní ọ̀dàgbẹ́gbà wọn fẹ́ ṣe tó fẹ́ wọlé ẹlẹ́ẹ̀kejì ni, tó wá sí ọ̀dọ̀ bàbá wa Ọ̀ṣọ́lọ̀, Ọba Kàbírù Agbábíàká, kábíyèsí Ọ̀ṣọ́lọ̀ tìlú Ìsọlọ̀. Èmi sì wà ní ìyànà Ìsọlọ̀ lábẹ́ bíríìjì ńgbà náà ni mo rí tí a késẹ́ẹ̀tì. Ṣé Wàsíù Àyìndé ló ṣe késẹ́ẹ̀tì fún ni àti first ńgbà yẹn tí Tinubu ń jù awọ́tẹ̀lé dénú pálásì Ọ̀ṣọ́lọ̀ ni. Aníyìkáyé Tinubu, Ọlọ́run ló sì ṣe bẹ́ẹ̀. Ẹ mọ́ lóṣèlú míì wá lásìkò nílẹ̀ Yorùbá, ẹ mẹ́jà lu tiwa ní pọ́npọ́, ẹ mẹ́jà lù pa. Ẹgbọ́n tí bàbá wa Bánjí Akíntóyè náà sọ pa Tinubu, ìpè tẹ́ bá ní pé káwọn lọ mú yẹn wá, pé àwa iga àwa gan ò ṣe débi tó ṣe dé, ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá Nation, kó gbé ọpọlọ ẹ̀ wá sí Yorùbá Nation ní tó kù nù. Ẹ̀jẹ̀ àfọwọ́pọ̀wọ́pọ̀ ẹ̀yà Afẹ́nifẹ́re ẹgbẹ́ ẹ ti ń pa àlọ́ kan tí kan ní ti ń sọ ilẹ̀ Ìgbò lọ́kàn dáadáa, ó péré Yorùbá sọ pé ilẹ̀ Ìgbò lọ́kàn, ọ̀njà fúnra mi, ọ̀jà fúnra rẹ ṣe rí pé nǹkan dààmú wa, ilẹ̀ Ìgbò lọ́kàn. Ẹ̀yin Afẹ́nifẹ́re, àfẹ́ gbọ́tàn bú lẹ́nu yín lásìkò yìí o. Bàbá lẹ jẹ́ fún wa o. Ẹ mẹ́ àfẹ́ gbọ́tàn bú, ìfọwọ́sowọ́pọ̀ ni o, torí àwa ọmọ yín láà jẹ́ o, àwa ọmọ yín láà jẹ́ kórílẹ̀-èdè yìí ọ̀dà. Àtìbẹ́ náà pé kẹ́ ẹ kú nísìn, kẹ́ ẹ bá lè tún lè máa fọ̀nà mọ̀ wá, àmọ́ ẹ mọ̀jà pàtàkì tàn. Afẹ́nifẹ́re, gbogbo ẹ̀yin bàbá wo olóṣèlú ni yín. Tí ó bá gbọ̀n sọ́dọ̀ yín lónìí, ó lè gbọ̀n sọ́dọ̀ yín lọ́la. Ẹ má ẹ Afẹ́nifẹ́re, torí mo mọ̀ pé tìyín náà ni ó ṣe o.
Tinubu tó support Buhari ńgbà náà, tí Jonathan bá wọlé ẹlẹ́ẹ̀kejì, yọ ẹsẹ̀ kan lè Haúsá ẹ̀mọ́dún tí ó tó wá kàn wá. Mathematics lèèyàn ń ṣe, mathematics lèèyàn ń ṣe. Ó jókòó sí àwa ní ìsìn báyìí, ibi táwọn ọmọ maths dé ní 2 plus 2 kinní kan, tó bá ti ń di pa kinní kan kinní kan, triangle kinní kan, nǹkan kan, ẹ̀ kò yé mi mọ́, òun gbogbo èèyàn ò yé mi. Ẹ bá nǹkan nọ́mbà tí mo bá rí láti, mo mọ̀ pé gbogbo nọ́mbà tá à ń lò láti 1 dé 9 ni ó jẹ́ 0. Gbogbo tẹ́yìn bá léwu kéèyàn ó lè rò pọ̀ láyé yìí rò pọ̀. Gbogbo ìlú ìwà ti di pé Pasqua kinní kan kò yé mi. Bọ́rọ̀ òṣèlú ṣe rínu, ibi tó bá yé ọmọ lọ́ sọ̀rọ̀ mọ́. Bí ìtàn yé mi, Yorùbá sì yé mi. Àwa rí gbogbo ọmọ Yorùbá, àwa ń kí Tinubu lásìkò yìí, àwa ń kí Tinubu. Tó ẹ jẹ́ fojú òpó lẹ̀ kí má bàa kọ́ má dàbí ọ̀sẹ̀ bọ̀kẹ́bọ̀jẹ́. Ọmọ Yorùbá, Yorùbá Nation, Tinubu fẹ́ lọ fúnpọ̀ ààrẹ. Báwo la ṣe rò pé a lè lo méjèèjì papọ̀ tí n tá à ń wá yóò fi bọ́ sí wa lọ́wọ́? Kinní kan ní ká mọ̀, ẹ má jà á gbọ́kàn kó òbí yí pé àgbà Yorùbá Nation mọ́, kò tí ẹ̀ lè ṣe é ṣe yí lé tẹ́yìn bá gbọ́kàn kó àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lọ ṣiṣẹ́ lọ, including Tinubu fúnra ẹ̀. Ní tí ò yé yín nu. Òkè ẹ̀rọ táfi pè táfi dá sétò náà ní 08023687432 ilé fi dá sí ètò. Òǹkẹ̀rọ tẹ́ fi dá sí ètò ní 08023687432. Àmì tí pín ní nọ́mbà yẹn, ẹ má bínú, ńlá fi bá wa dá sí ètò. Ojúṣe gbogbo ọmọ Yorùbá ni wípé ní àsìkò yìí a gbọ́dọ̀ jọ kọjú síbì kan náà kí n tá à ń fẹ́ kọ́ bàlẹ́ tó wà lọ́wọ́. Ẹnìkan ti wọlé, ẹnìkan ti wọlé, ẹnìkan ti wà ní ojú òpó. Ìpè fẹ́ mọ́ wá já ìpè báyìí, ìpè fẹ́ mọ́ já ìpè. Bó láti ṣe o, bó láti ṣe, a máa gbélé ẹ̀kọ́ kan ni. Hello. Orúkọ yín àti Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Hello, ẹ kú ojúmọ́, ẹ kú ètò. Àwọn bá ló sọ̀rọ̀ láti Dublin.
Láti Dublin, ẹ bá wa dá sétò.
Ẹ tọ ẹ iná tí ń jó lórí kókó, ilẹ̀ Yorùbá ọ̀dẹ̀ ní bàjẹ́.
Àṣẹ o.
Ọ̀rọ̀ yẹn ó ti di dùgbẹ̀dùgbẹ̀ báyìí. Iṣẹ́ ọpọlọ ló sì kù báyìí. Gbogbo wa pátá là ń fẹ́ orílẹ̀-èdè Yorùbá. Ọmọ ẹni Yorùbá ti bẹ̀bẹ̀rẹ̀.
Bó la fẹ́.
Àpérò ló kàn báyìí o, àpérò di.
Àwọn tí wọ́n ń pè, ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ jẹ́ ń pa local call torí yóò mọ.
Ọ̀tẹ̀ yìí.
Ẹ jẹ́ ń pa local call yẹn.
Tó bá lè gbọ́ nípẹ̀, ó bọ́ gbé nìyẹn.
Ah, ó, irọ́ àti ẹ̀lẹ́pa gan náà là ń lò.
Tá a bá dìbò àpapọ̀ tí Tinubu ò bá wọlé, ó sì ó ṣe bákan ju pé kó jẹ́ pé bí láti máa yí lágbódà náà. Yorùbá pọ́n pélé ni mí o. Yorùbá ni mo dẹ̀ ń ṣe lójú méjì nípa mi ò fẹ́ gbọ́ nǹkan míì bọ̀bí tọ́rọ̀ dé dúró yìí, ó ń fẹ́ àpérò.
Bẹ́ẹ̀ ni.
Ó ń fẹ́ àpérò tí mo ní kí n bá yín wọn bá tí mo fẹ́ fi dá sí nìyẹn.
Ẹ ṣé gan ni.
Ọ̀run kan wa.
Ẹ ti wọlé o.
Hello.
Ẹ̀yin tẹ́ bá ń pè wá tí orí WhatsApp tí ò bá wọlé, ẹ lè pè direct. Ó dàbí pé torí data tó wà nílẹ̀, à ń manage ẹ̀ ni, n ò tí ì send data sí wa. Mo fi máa ń dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi pàtàkì Àbáyọ̀mí Isaac, tó sì pé data tí wọ́n máa ń fún wa ní oṣooṣù, 100 gig ni wọ́n máa ń fún wa. Àwọn àdàtà bá fẹ́ máa send data sí wa, bá fẹ́ bá wa ṣe data, ẹ pè mí láti máa fi ṣe ètò. Kò sí lókè láti fi ran ètò wa lọ́wọ́. Ẹnìkan ti wà lójú òpó.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè. Ìpè ń jápè lónìí, ìpè ń jápè, ẹ̀ ní bínú ni.
Àní bínú ni torí wípé ló ń jẹ́ pé kó máa kọlura wọn, àwọn tó fẹ́ pè sórí WhatsApp àtàwọn tó ń pè direct. Ẹ ti wọlé o, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ à ń pè láti Kòròdú.
Tó ẹ bá wa dá sétò.
Àmọ́ ló sọ̀rọ̀, à ń pè láti Kòròdú.
Ẹ bá wa dá sétò, gbogbo àgbáyé ló ń gbọ́ yín.
Wà nǹkan tá a fẹ́ dá sí pé àpérò ló kù o. Àpérò, àpérò pẹ̀lú àdúrà.
Ẹ rí i pé tí mò ń pariwo nu láti ẹjọ́ pé ká pera wa, ká pera wa. Yorùbá lẹ́ bá wẹjú lẹ́rù ń bà, kì í ṣe kákà máa pariwo kákà ń ṣètò.
Pẹ̀lú àdúrà. Ọlọ́run tó bá wa sí ìwálẹ̀ yìí.
Àmín o.
Ọlọ́run tó jẹ́ kí
Ẹ ṣé gan ni o. Mo ti ń pariwo ẹ̀ tipẹ́ pé à ibi tọ́rọ̀ dé dúró yìí, ká pera wọn ẹni. Àwọn olóṣèlú wo lẹ fẹ́ pè? Ta ló nílùú bí èso lóṣèlú? Ta ló wọ́n mọ̀ lágbàáyé bí èso lóṣèlú? Ká pera wa, bó làwa náà ó sì léèyàn ń bẹ̀, àwọn tá a ní ń bẹ̀, bó láà ṣe bá wọn sọ̀rọ̀ yìí pé ẹ má torí owó síbí náà níbẹ̀. Wọ́n ṣe gbogbo primary, wọ́n ti ń sára wọn ládàá, wọ́n ti ń para wọn, wọ́n ti ń gbàsọ̀, ó ti ń jágbà, ó ti ń jágún.
Ẹ̀ lọ́sọ̀rí ètò kan lọ́wọ́.
A ti wà lórí ètò. Orúkọ yìí àti ibi tẹ́ ti ń pè. Ah, tó gbọ̀ngbọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ lẹ́yìn ní orí ètò la wà, orí ètò la wà, orí ètò la wà. Ẹ̀yin tá à ń pè sórí WhatsApp yìí, kọ́ ló ń jẹ́ kó máa dúró nítorí à ń manage.
Tọ́, ẹ káàárọ̀ sà.
Ẹ̀ka orúkọ yìí àti ibi tẹ́ ti ń pè.
Ẹ sà, Ìfẹ́ Olóra lórúkọ tèmi sà.
Tó ẹ bá wa dá sétò.
Ah, ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá ni.
Kíní yìí ẹ À ń gbọ́ yín o.
Ṣe rí, ẹ ló sà. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Tòrá gbàlagbà ni.
Ẹ ní bínú ni àwọn ẹ̀yin tẹ́ ń pè sórí WhatsApp, bóyá kẹ́ ẹ máa pè direct. Mo sọ fún wa pé data tá à ń lò.
Playing game with us. Ó máa di that minute tá a bá lose the
Hello?
Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Yẹ́nì orúkọ mi láti Àtàrí tó rògùn sí.
Tó ẹ bá wa dá sétò. Kò sọgbọ́n tá abádẹ́ ní ká pa nẹ́tíwọ̀kì yẹn fún, kò lè lọ. Àtúndé ẹ ní tiẹ̀, àtúndé lè pè tóró náà là ń lò tó ń fà á nù. Ń bọ̀, mò ń bọ̀. Ń bọ̀. Ẹ jẹ́ n ráyè ka message, bóyá data lọ́wọ́ lé ká lè mọ̀. Jẹ́ n ráyè ka message. Ẹ jẹ́ n ráyè ka message, ẹ jẹ́ n ráyè ka message. Wọ́n ti ẹnìkan ti ṣe mi tí wàá mọ̀ bóyá Isaac Àbáyọ̀mí náà ni wọ́n ti ṣe data oní ₦8,000 fún wa. So àráyè lè á gbé sórí ti Glo padà torí Glo la máa ń lò. Àwa tá a bá fẹ́ ṣe data fún wa, ẹ pè mí ni, torí Glo la máa ń lò. Lóòótọ́ Airtel ta máa ń fi síta ló jẹ́ hotline wa. So yóò lè jẹ́ kí a lè máa ráyè gbé kinní báyìí. Ẹ rí i pé níjọ́ kọlura wọn, á pa ti kinní báyìí nísìn, á pa local call ti Airtel torí níjó kọlura wọn, níjó kọlura wọn, níjó kọlura wọn. So kò ní lè kọlu. Orí WhatsApp nìkan la lè pè sí báyìí àti pa, torí a ti láǹfààní láti lo nẹ́tíwọ̀kì ti Glo báyìí. So WhatsApp nìkan la lè pè sí báyìí tó lè wọlé o. WhatsApp nìkan tá a bá fẹ́ pè, á rí i pé ló ń kọlura wọn ni. WhatsApp nìkan ni a lè pè sí. Àwọn tá a bá fẹ́ pè, já pè sórí +23480236874 ní a lè pè sí. Já pè sórí WhatsApp ní a lè pè sí. A lè gbádùn ara wa báyìí. Ẹ ti wọlé padà.
Yes sir, yes sir. Ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá ni mí.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan, ẹ jẹ́ n gbé ìpè, ẹ jẹ́ ìjọ́ tó lẹ má bínú.
Yorùbá ni ọ̀rọ̀. Okay.
Ẹ jẹ́ n gbé pè.
Ìyá wa.
Sàlámà lẹ́kùn.
Wa aleykum salam, ìyá àlùbáríkà.
Ó ẹ̀lẹ́, ẹ kú ètò náà.
Ẹ bá wa Ẹ bá wa dárúkọ yín fáwọn tó ń wò wá, wá ti mẹ́ tí ń sọ̀rọ̀ àmọ́ ẹ jẹ́.
Èmi nìyá kàṣẹ́ẹ̀tì. Ẹ ṣeun, ẹ ṣeun.
Alájà Dáadáa tó.
Láti ìlú Germany, alájà ìyá kàṣẹ́ẹ̀tì.
Tó, ẹ ṣe pọ̀, ìyá wa.
Ẹ ṣe, ẹ kú ètò àárọ̀ yìí, inú mi dẹ̀ dùn.
Ẹ lè kó ń bí tẹ́ ẹ wà díẹ̀, kíní yẹn ń wọnú ọ̀dọ̀ wa padà ń bí.
Àmì ò sí níbì kankan, ọ̀dọ̀ yín yẹn ni.
Ọyẹ máa bọ́rọ̀ yín bọ̀, ìyá wa.
Ok. Ṣe rí n tó wà ń bẹ̀ ni pé àwọn bàbá wa tí wọ́n sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ yẹn.
Ṣé ẹ ń wo ẹ lè kó ẹyin tẹ́ ń wò, ẹyin tẹ́ ń wò lẹ́yà wa, ó ń wọlé padà.
Mi ò wo nǹkan kan sa.
A sì tún wá ń gbọ́ wa, à ń gbọ́ o, à ń gbọ́ ètò padà látọ̀dọ̀ yín.
Ok, òdodo ni, òdodo ni. Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ ni, gbogbo àgbáyé ló ń gbọ́ yín.
Ẹ ṣeun. Ṣé ẹ rí bàbá wa tán kọ́kọ́ pè lákọ̀ọ́kọ́ yẹn? Wọ́n kú làákàyè. Ó yẹ ká pera wa jọ ní ìsìn, ká mọ́ jà. Torí àwọn ẹni tán pariwo Yorùbá Nation, Yorùbá Nation máa ó ṣe ó máa ṣe é gbà.
Lágbára Ọlọ́run.
A sọ pé bàbá wa Tinubu ni ó gbà ní dandandan, tọ́lọ̀ bá fún un ṣe yóò tì í.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tá à ń wá òun ní òmù àmọ̀nà, gẹ́gẹ́ báwọn Haúsá ṣe sọ pé ojú àwọn dúdú tẹ́lẹ̀, bàbá yìí pẹ̀lú ẹni tó bá wọn mọ̀nà. Torí tẹ́ ẹ bá gbọ́ ṣóò tí wọ́n ṣe fún bàbá yìí tí gbogbo wọn fi gbárùkù tí wọ́n ní káwọn ọmọ ṣe aláìmoore.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé wọ́n
Ṣé bẹ́ẹ̀ gbá Haúsá díẹ̀ lèmi máa fi ju ṣóò yẹn sí yín. Wọ́n ní gbogbo kódà bí Buhari ṣe wọlé, àwọn ò mọ̀ pé ọ̀nà táwọn lè tún gbé gbà láì fi kọ́bọ̀ lọ́wọ́ àwọn. Wọ́n ní Tinubu ni. Só kínní yìí, bàbá yìí, ẹ jẹ́ á so mọ́, ẹ jẹ́ á gbárùkù tí ẹ jẹ́ á ṣàdúrà fún un. Gbogbo wa gan-an tá àti ẹ̀sìn náà òṣèlú, ọwọ́ wa ò mọ́. Bàbá sọ, bàbá Ọbásanjọ́ sọ, ó níta lẹni tó mọ́. Ẹni tó bá mọ́ kó jáde síta kó wá sọ.
Ọbásanjọ́ ní kì í ṣe páwọn ọlẹ̀ ẹ̀wọ̀n nìkan, àní wọ́n ò tún wọná àbí ọmọ ṣé kò mọ́?
Òdodo ni bàbá yẹn sòótọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá, Yorùbá ni wá, ẹ má jẹ́ a máa gbàgbé ìtàn tàbí pé ká máa ronú jinlẹ̀. Gbogbo ẹ̀ náà kọ́ ní ìwé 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 tá à ń kà. Ẹ wo inú ọ̀rọ̀ kásẹ̀tì tí mo sọ lánàá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì wà nù tẹ́ ẹ sọ lónìí. Ìní pé tí wọ́n bá wá bẹ̀rẹ̀ sí ní bá bàbá yìí wí, àwa gan tutù kùtù síta, nǹkan wàá bàjẹ́. Ká dákun, àwọn ọmọ Yorùbá, ẹ dákun, ẹ jẹ́ á ṣọ̀kan. Ẹni tá a lè fẹ́ gbànà ní wàláì, bàbá gbé fún Yíbò, a lè rọ́nà rí anybody.
Níbo?
Fúlàní gan tó bá tó gbà á, wàláì kò sí. Kódà Tinubu ni mo wí, bó sì wà, kò ní lè bá a sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá. Ṣùgbọ́n wa lè kó sí níwájú àtún láwọn ẹni tá a yàn lọ bá ẹgbẹ́ ń tá a láàfẹ́ ní ìfẹ́ tí ó sì gbárùkù tiwa. Kí la ní àní ń pa kí sì la ní kì í ṣe bí owó o. Ń táwa náà fi àláyà ń tán fi ń láyà wa ò ní lọ́wọ́. Tó bá jẹ́ towó ni, ọmọ Yorùbá tó lówó wà, ṣùgbọ́n kò sí tó lè fi ṣe ìjìyà, kò sí lọ́wọ́ wa.
Bẹ́ẹ̀ ni.
Ní tí mo fẹ́ káwa Yorùbá ká gbọ́ra wa yé nù, ká má fi ṣèjà, ká má bẹ nìkan kan jẹ́ láàrin ara wa mọ́ ní ìsìn, ká jọ torí Ọlọ́run. Ṣé lọ́rọ̀ olóṣèlú, ẹ fi wọ́n lẹ̀lẹ̀, lágbájá ló pa lágbájá, tàmẹ̀dò ló pa tàmẹ̀dò. Á ní nǹkan rí tán fi ń para wọn báyẹn.
Ìbáwọn ni wọ́n jọ mọ tí wọ́n jọ ṣe pọ̀, wọn ò ṣe pa wọ́n.
Àwọn Wàláì, tẹ́ ẹ bá ní Awólọ́wọ̀ mọ́, ó níbi tí ò náà wọ́n tí ò mọ́ sí. Tẹ́ ẹ bá ní bàbá wa MK Abíọ́lá òun mọ́, ǹjẹ́ tẹ́ ẹ bá túdìí wọn, ṣé ó níbi táwọn náà ò mọ́ sí?
Ta ló mọ̀? Ọlọ́run nìkan ló mọ̀ nínú Bíbélì.
Kò sí.
Jésù ní ẹni
Kán jẹ́ ká àwọn yẹn jẹ́ ká lọ sunrun re. Wọ́n ń tọrọ àforíjì fún ara wọn, wọ́n sì tún tọrọ àforíjì fáwọn ọmọ wa. Kán jọ torí Ọlọ́run, kán fi ìtàn yẹn lẹ̀lẹ̀ náà, èyí tó délẹ̀ yìí nìkan jẹ́ agbájúmọ́.
Ẹ ṣé pọ̀, ìyá wa.
Ẹ ṣeun o, bàbá wa.
Ẹ ṣé Ẹ ṣé pọ̀.
Ẹ ṣé o.
Ẹ ìpè ẹni tí wọ́n ń pè ńgbà yẹn náà ni á padà sí kó tó pé àwọn míì máa bá wa sọ̀rọ̀. Ẹni tó ń pè tẹ́lẹ̀ yẹn náà lá padà sórí ìpè wọn kó tó di pé àwọn míì máa bá wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ láti gbọ́n àsìkò tá a wà ilẹ̀ Yorùbá ó gbẹgẹ́, ó dẹ̀ gba sùúrù.
Hello, hello sir.
Ẹ ṣé gan ni, ọlọ́wọ́ pẹ́yìn náà lè ẹ má bá ọ̀rọ̀ yín bọ̀, bàbá wa.
Àmì sà, ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí, ẹ má bínú o. I'm a full blooded of Yorùbá. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Ṣe rí country tí wọ́n ń pè ní Nàìjíríà yẹn, Yorùbá, ẹ̀jẹ̀ Yorùbá kankan kò tí ì débẹ̀ rí. Tó ń pè ní full blooded of Yorùbá, ẹ̀jẹ̀ kankan ò tí ì débẹ̀ rí. Ẹ sà, ẹ má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ tẹ péjọ ẹ báwọn náà máa ń sọ ẹ tó bá ṣe bí òwe. I'm 35 years, mo sì ní long way to go. Woman tó pè yín tó ń sìn yín, it was Hausa Fulani, one side Yorùbá, one side Hausa, tó ń pè ní Yakeset. Ọbásanjọ́ is not a full blooded of Yorùbá, gbogbo wa la mọ̀. Ayọ̀ Adébánjọ is not a full blooded of Yorùbá. This is our generation. Yorùbá need to take back their own sovereignty. Yorùbá need to take back their life.
Tinubu ńkọ́? Ṣé Yorùbá ni?
Tinubu, it was a full blooded of Yorùbá. Sùúrù sà, ẹni sùúrù sà. Mi ò wá bíbáyìí láti wá dá rògbòdìyàn lẹ̀ lórí media yín o. Ṣe rí ọ̀rọ̀ tó wà lórí world lọ́wọ́ yìí? Èmi ò ní kí bàbá wa Tinubu kó má lọ fún president o, but tá a bá lose presidential.
Ọ̀rọ̀ pé tá a bá ẹsẹ̀ rí ọ̀rọ̀, ẹ má jà á gbé ọ̀rọ̀ lọ bò mí. Ọ̀rọ̀ ọjọ́ mi, ọ̀rọ̀ lásìkò yìí, òkun èwo ruru káwa ruru. Ẹ rí i pé mo fún yín láǹfààní ìta àfẹ́ lásìkò yìí nìyẹn. À ń ṣiṣẹ́ fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ pé kí ni ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ kan tójú mi ti rí o. Ìgbà tí ẹ ń dìklẹ́ wa pé kó wá gbé wa, ọpẹ́lọpẹ́ yìí pé àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn àti àkún tí ń bẹ lọ́rùn wa ìní tí ẹni kí DSS wá gbé wa kí ẹ mọ̀ pé ah, mo sì ń sọjọ́, mo ti ń ṣètò pátá nígbà tó ju ogun tún le. Ẹni mi kí n daṣọ bojú àbí kí n sá káàkiri. Lẹ́yìn ìgbà náà màá tún travel, màá lọ ibi báyìí mo wà, ibi báyìí mo wà, ibi báyìí mo wà, ibi báyìí mo ń lọ. Ẹ mọ̀jà sọ̀rọ̀ àlọ́nà àbáyọ, kì í sọ̀rọ̀ pé kinní kan nǹkan kan. Ok, a ti mọ̀ Ọbásanjọ́ èsè pure ẹ̀jẹ̀ Yorùbá, a ti mọ̀, wọ́n ti sọ fún wa, a ti gbọ́. Sọ́bàṣẹjọ́ ló fẹ́ sàrẹ́ báyìí, Sọ́bàṣẹjọ́ ló fẹ́ sàrẹ́ báyìí. Bàbá ti dàgbà, ó ti bá dé ẹ̀ débi wàhálà dọ́ọ̀lì. Ọbásanjọ́ ti bá tiẹ̀ débẹ̀, ó ti kọ́kè, ó ti ń da free lọ ọ̀sàlẹ̀. So ìyìn tó kù ó ti ọ̀dà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìjọ ọ̀lẹ́ ti gbọ́ kó bá ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe ń sáré kí ẹgbọ́n kó bá ṣẹjọ́ sọ̀rọ̀ lásìkò yìí. Ó ti di òye làgbà wò. Ọ̀rọ̀ ẹjọ́ nítorí Ọlọ́run, ibi tá à ń lọ ẹja lọ. Ọ̀rọ̀ Yorùbá Nation, àjúnù àjúnù, ṣùgbọ́n a mọ tá à ń ṣe. Nígbà mò ń pariwo pé ká pera wa, ká pera wa, mi àmọ́ tá à ń sọ. Á pé Tinubu tí wọn bá fún ní ticket, inú àwọn kan ọba máa dùn, wọn ò fún ọwọ́ bá ọ mọ̀ ṣe o. Ìyí tí ìyá ń sọ tẹ́ ẹ sọ pé ìyá kẹsẹ́ẹ̀tì kìí ṣe kinní kan plọ́dẹ́ kinní kan, apá kan Fúlàní, apá kan kinní kan, ọ̀pọ̀lọpọ̀ ń bẹ níbi tá a ti wọnú ara wọn o. Dọ̀lọ́ ọ̀sẹ̀ la sì ń bára wa ṣòwò káàkiri. Àwọn èèyàn wa ń bẹ North yìí kọ́ la fẹ́ lò. Yorùbá Nation ló kàn wá.
Olùkọ́ àgbà, ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ o.
Ojúmọ́ ire ni, ojúmọ́ ayọ̀. Ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gbogbo àwa Yorùbá, ó yẹ kí inú wa máa dùn ní. Kò ń ṣe àsìkò tó yẹ ká máa bára wa jà yìí.
That's it.
Ọmọ wa kan náà gbé síbẹ̀ sí ẹja gbárùkù tí ká má ṣe ọ̀tẹ̀ ká ṣe láyé Awólọ́wọ̀.
Ibo tẹ́ ń pariwo, Ibo tẹ́ ń pariwo Biafra, Biafra, ẹwà dúró bò tí Wike ní, ẹwà dúró bò tí Rotimi Amaechi ní, wọ́n sì ń pariwo Biafra, Biafra, Òbí, gbogbo wọn NC sáàmù tẹ́ra wa ni.
Ọ̀sẹ̀ tá a ṣe láyé
Àwọn tẹ́ ń pariwo Biafra, gbogbo mà ṣe rally bẹ́ẹ̀, wọn ọmọ yìnbọn pa gbogbo àwọn tó ṣe rally. Ibo ń tẹ̀ yín, inú yín ń dùn, ẹ̀rọ tẹ́ra yín. Kẹ́nìkan jáde kó níbo Tinubu ṣe jẹ́ rádaràdà ẹ̀sẹ̀ ìtẹ̀lé dúró dà àwọn olóṣèlú, àwọn ẹlẹ́dúró gbẹgbẹ káfífẹ́ ṣe Àwọn bàbá wa tí wọ́n bẹ́ ń jẹ́ ọ̀rọ̀, wọ́n mọ ibi tí wọ́n ń lọ. À ń gbọ́ yín o.
Mo ti ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ẹ wo àsìkò táwa yìí sìn, kò ń ṣàyẹ̀ ọ̀tẹ̀ ọ̀tẹ̀ táyé táṣeláyé Akíntọ́lá tí ó gbé wá, táṣeláyé Awólọ́wọ̀ tí ó gbé, bẹ́ẹ̀ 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 lọ. Nísìnyìí kò ń ṣe àyè ìjà. Ẹni tó wà wájú yìí, ká bá tìrùkù tí ni kó lọ, tọ́nà dẹ́ bá jẹ́ kó débẹ̀. Ìwọ ọkọ wa ọ̀nà yẹ kó ṣe fún wa. Gbogbo wa la fẹ́ kúrò láyé náà, fẹ́ gbòmìnira, la fẹ́ kí Yorùbá nation kó tó bọ́. Lásìkò táwa yìí, aláti gbé ọ̀rọ̀ Yorùbá nation sílẹ̀, káwọn gbá rúkù tí ọmọ wa kó lọ, kó rọlé, ọ̀nà dẹ́ ṣe nǹkan tá a fẹ́ kó ṣe fún wa. Bẹ́ẹ̀ ni kò ń ṣe àsìkò ìjà lélẹ́yìí. Ọmọ wa tó ń lọ yìí, kọ́nà jẹ́ kó débẹ̀ ni. Àwọn tó bẹ̀rù ẹ̀ yìí, àwọn Haúsá, wọ́n bẹ̀rù ẹ̀. Gbogbo ẹ̀kọ́ la máa sọ lórí afẹ́fẹ́. Tábà ó bá sọ̀rọ̀, ó máa affect àwọn nǹkan míì.
Bẹ́ẹ̀ ni.
Bàbá a máa dá fún yín o, a máa dún yín ṣe ẹ̀ ní tójú lẹ̀ mọ́lẹ̀.
Ẹ ṣe pọ̀. Ká ní ká ronú, ká ronú. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń bẹ tí ò yá àwọn èèyàn. Ká ronú wa, ká ronú wa. Ṣe ká máa múra kankankankankankan sásìkò ilá máa tó máa sọ kínní ìtàn. Èyẹ gbọ́dọ̀ mọ̀ tàn, o sì gbọ́dọ̀ mọ̀ nípa bóyá bá aṣọ olóṣèlú, o gbọ́dọ̀ mọ̀ nípa òṣèlú. Ẹlòmíì ó wọ́n gan fúnra rẹ̀, wọn ọ̀dọ́ ọmọ ládùúgbò rẹ̀. Kìí ṣe tí nǹkan bá tó pọ̀ lóòótọ́ ṣàánú. Èmi mo sọ fún wa ní kínní, èmi àtẹnìkan jọ ń sọ̀rọ̀, mo wá rí àwọn ọmọ ládùúgbò, wọ́n fẹ́ ṣe NECO. Mo sanwó èèyàn méjì, ìkan ti sanwó ẹ̀ dé half, mo fún ní half yòókù. Èmi àtẹnìkan wá tó sọ̀rọ̀, máa sọ fún ẹ̀gbọ́n yìí ní pé kí n bá wọn ṣèwádìí, ó dẹ̀ fún mi lówó èèyàn 10 pé kí n lọ san. Tèmi fúnra mi ò bá nípa sẹ́mi lówó lọ́wọ́ yìí, lówó lọ́wọ́. Gbogbo àwọn tí mo ní mo sanwó wọn, kì í ṣe pé ẹ̀kan náà mo kó lẹ́ ₦24,000 ni mò ń fún wọn. Ọ̀yà, lọ san, lọ san, tí mo fi san tán. Kì í ṣe pé tó bá pọ̀ ilé yẹn tó lè ṣàǹfààní, ìwọ náà ó ti máa ṣàǹfààní fárá àdúgbò ni. Ìwọ náà gbọ́dọ̀ nípa, àmọ́ bá wọn kà mọ̀ kí nípa tí wọ́n gán kó omi tó wà. Mo sọ fún wa, àìmọye owó kéékèèké táwọn tó fẹ́ ra irinṣẹ́, 50,000, 30,000, tó báwọn èèyàn fẹ́ ra irinṣẹ́, àwọn ọmọ tó kọ́ṣẹ́ tí wọn ò rí irinṣẹ́. Ẹ kú dédé àsìkò, ẹ ti wọlé o, ẹ ti wà lórí ètò.
Hello, sir.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Ẹ káàárọ̀, láti ní Jersey ló ń pè.
Tó ẹ bá wa dá sétò.
Daniel láti New Jersey ló ń pè.
Ẹ ṣé gan.
Láti Amẹ́ríkà.
Gbogbo àgbáyé ló ń gbọ́ yín o.
Ẹ mo fẹ́ sọ ní pé iṣẹ́ rí àwa ọmọ Yorùbá lásìkò yìí, ó yẹ ká gbárùkù ti ara wa ni. Ṣèbí ẹ tẹ bá wo nǹkan tó ṣẹlẹ̀ lánàá báyìí, Senate president ti lọ kí Abubakar Atiku, ó ti lọ kí ilé.
Bẹ́ẹ̀ ni.
Ṣèbí APC nìyẹn. Haúsá tí wọ́n ti ń pètè míì, wọ́n ti ń pètè míì, wọ́n ti ń pètè láti gbárùkù ti ara wọn. Kí ló ṣàwọn ọmọ Yorùbá?
Tinubu náà ti lọ kí Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀sínbàjò lọ́fíìsì, kò dúró kí ó wá kí òun Tinubu.
Tinubu tá à ń pariwo, Tinubu tá à ń pariwo.
Fọ́tò rẹ̀ ń bẹ lọ́wọ́ mi o.
Tinubu tá à ń pariwo, tá à ń pariwo. Ṣé lẹ́yìn ìgbà tó ṣe gómìnà Lagos State, ṣé ó hold post mi ni? Kò hold post mi náà. So ó dẹ̀ sọ ní campaign, ó ní mi ò yáwó lọ́wọ́ wọn, mi ò tọrọ oúnjẹ lọ́wọ́ wọn, mi ò mi ò ní kó fún mi ní fúra jẹ.
Èmi ló kàn. Lógò wa nu. Èmi ló kàn.
Mi ò gba contract lọ́wọ́ wọn.
Ẹgbẹ́ kínní ìwá, èmi ló kàn.
Kí ló tún kù? Tinubu nìkan ló lè face àwọn people yìí. Tí tá bá miss ẹ̀ lélẹ́yìí, ó ti tán, ó ti bọ́ nìyẹn, because tá bá miss ẹ̀ báyìí, tí afro Hausa láyè kò tún ṣe another 8 years, ta ló kù tó fẹ́ gbà wá? Wọn ò ní jẹ́ ká lọ.
Níbo?
Tí a bá ní Yorùbá ní ẹni tó máa represent wa ní òkè nísìnyí, tí a bá lẹ́nu represent wa nísìnyí, a lè represent wa mọ́ ní future.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, Yorùbá ní láti ronú. Ẹ jẹ́ ká gbárùkù tí Tinubu kó wọlé, kó wọlé. Ẹ jẹ́ kí Tinubu wọlé, òun ló kàn. Ẹ jẹ́ kó ṣe, ó ti sacrifice tó.
Ẹ ṣe gan-an, ẹlòmíì ti wà lójú òpó.
Ẹ ṣé sà.
Ẹ ṣe pọ̀, ẹja máa ṣe pápápá pápápá.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú dédé àsìkò, gbogbo àgbáyé ló ń gbọ́ yín o.
Ọláṣẹ́ ní lórúkọ tèmi o, Amẹ́ríkà mo ti ń pè nílùú New York o.
Tó ẹ̀yin ti New York City.
Bẹ́ẹ̀ ni o.
Ibẹ̀ lómi sọ pé mo rá kátá kan, Òbèsèrè ní mo rá kátá kan ní New York City. Mo ẹ̀yin lè gbàgbé orí o, ẹ̀yin lè gbàgbé orí o. Ẹ bá wa dá sétò, bàbá wa.
Inú mi dùn fún gbogbo àtẹ̀sí yìí o.
Èmi èso ọ̀tá Yorùbá, mo dẹ̀ mọ tí mò ń ṣe.
Ẹ ṣe rí àwọn tó gbé agitation Yorùbá Nation dání yẹn, a ní láti bá wọn sọ̀rọ̀. Ọmọ Lady K tí wọ́n mú nínú ilé Sunday Igboho yẹn, ó ṣe program kan lánàá. Ó ń sọ lórí afẹ́fẹ́ pé àwọn tó lọ pààyàn ní Ọ̀wọ̀, wípé Tinubu lọ síbẹ̀, ó lọ fún wọn ní 75 million. Wípé sóòótọ́ bá lè mú wọn kọ́ má ṣe nǹkan kan fún wọn. Èmi ò mọ nǹkan táwọn ọmọdé wọ̀nyẹn, mi mọ nǹkan tó ń wá, mi mọ orí burúkú tó dé bá wọn. Mi mọ òṣì tó dé bá wọn. Ẹ máa worú nǹkan tó ń fọ̀mù lọ́wọ́ tara ìlú ẹ.
Àti gbogbo wa la kóró ojú, gbogbo ẹ̀rí mo post àti bí Yẹmí Ọ̀sínbàjò ṣe lọ o, àti tí Tinubu ṣe lọ, inú èmi ò dùn sí pé nígbà tí gàngán ẹ lọ, ṣùgbọ́n nǹkan lọ́wọ́ á kàn báyìí, ọ̀rọ̀ bá a ṣe sílẹ̀ Yorùbá lọ́kàn ìgbẹ́ká ẹ̀ńtẹ́ni. Ṣé Tinubu ni gọ́ọ̀mẹ̀ntì? Ṣé Tinubu ni ìníjọba àpapọ̀ ní òfin lọ fún ọ lówó pé tẹ́ bá mú wọn kí wọ́n mọ̀ ṣe nǹkan kan? Ẹ já gbénu làákàyè.
Èmi ò mọ nǹkan tó ń ṣàwọn ọmọdé yẹn pẹ̀lú òṣì tó gbé dání.
Ẹ má ẹ sá rí abala kan tiwọn. Ariwo kọ́ la fi ń ṣèlú, mo ti sọ, ariwo kọ́ la fi ń ṣèlú, òṣèlú la fi ń ṣèlú. Ariwo kọ́ la fi ń ṣèlú. Ká máa pariwo lórí ìtàkùn sẹ́rí kínní kan máa ń ṣàwátà, máa ń ṣe program, tá a bá ti ṣe program, tá a bá ti gbé àwọn èèyàn tó ń wò mí, wọ́n ń wọ 100, wọ́n ń wọ 1,000, wọ́n ń wọ 2,000, yọ̀ọ̀bá ti máa gùn wá. Oh, popular kéèyàn 10,000, kéèyàn 100,000 owó program mi. Ṣé ní iye àwa tí jẹ́ Yorùbá tá à ń bẹ káàkiri àgbáyé? Ṣé 100,000 làwa Yorùbá?
Nǹkan question kan mo tẹ̀ fẹ́ bèrè lọ́wọ́, ẹ bá wo nǹkan tó ń lọ sí bí àwọn Ìgbò ṣe ń pariwo Biafra tó gbogbo wọn máa tí ọgbọ́n tí wọ́n ti lùlù sẹ́yìn Peter Obi báyìí.
Àní wọ́n tanra wọn, àwọn Yíbò tẹ́lẹ̀ àwọn ń lè àsìmọ́ Yíbò àti Yorùbá ní sọ̀mọ́ ẹ pé ojoojúmọ́ mò ń pariwo Yíbò, Yíbò, ọ̀dàlẹ̀ balẹ̀ kú.
Wọ́n ti ń lùlù sẹ́yìn, wọ́n ti ń lùlù sẹ́yìn Peter Obi báyìí o. Èmi ò mọ ogun, mi ò mọ ètò tó ń jà àwọn Yorùbá.
Èpè ọjà wa, àwọn tẹ́pẹ̀ bá ń jà ní kí wọ́n máa bá wọn lọ.
Ọ̀gbẹ́ni kan náà lánàá yẹn náà wà ní London, yẹn wà ní London nígbà tí Tinubu sọ̀rọ̀ yìí pé òun ló mọ bí Buhari ṣe débẹ̀ yẹn, ọ̀gbẹ́ni yẹn bọ́ sórí afẹ́fẹ́, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé òun ti mọ, òun ti sọ fún òun ti sọ wọn ní fún Tinubu, wọn ní fún. Nígbà tó fún àkótó àdájọ́ ló tún sọ lánàá, ṣé ó ṣépè fún wọn ní?
Náà ni èmi APC ní Buhari, APC ní kínní ọ̀dà bí Tinubu náà sì di governor ṣe báwọn kan ní pera wọn ní North pé wá ọ ẹ mẹ́jà ayá láìmoore o. Ṣé Tinubu ó gbàgbé àwọn yẹn? Ọ̀rọ̀ òṣèlú nìyẹn. Ṣèbí tí kan là ń sọ ìtí gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, Ṣèyí Mákindé, ó ṣe é pèsè àníṣe ilẹ̀ Haúsá kọ́ ni ticket ọ̀bọ̀ sí apá àṣàlẹ̀ ń bì ní, kò bá jẹ́ láàrin ọmọ Yorùbá, kò bá jẹ́ láàrin Ìgbò, ọ̀rọ̀ òṣèlú nìyẹn. Ṣé ètí Ṣèyí Mákindé wá ṣe sáwà ní kò dáa pé kọ́ mọ̀ bọ̀ sílẹ̀ Haúsá, tó bá ṣe pọ́wọ́ Ìgbò lọ bọ́ sí, àmọ̀ pé sàlẹ̀ náà lọ wà, àwa ara wa So ní ọ̀rọ̀ òṣèlú, àwọn èèyàn máa ń pọ̀ ọ̀rọ̀ òṣèlú.
ló wà bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ òṣèlú yàtọ̀ sí ọ̀rọ̀ ìlú, ó yàtọ̀ sí ọ̀rọ̀ kìíní. Òṣèlú wà, ìlú wà. Tó bá di ọ̀rọ̀ ìlú, gbogbo wọn jọ pera wọn, a wà ní ẹgbẹ́ kan náà, wà sínú ẹgbẹ́ kan náà. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá la fẹ́ sọ. Ìlọ́fà Àmọ̀tẹ́kùn, ìlọ́fà ọ̀pọ̀lọpọ̀ pàdé, ìlọ́fà tí kìíní Lagos State fi wà nínú Oòduà Investment. Aláwọn pípọ̀ yóò ní làákàyè. Oòduà Investment, Lagos State ò sí ń bẹ̀ tẹ́lẹ̀ o. Tinubu ọgbọ́n náà wọ́n pera wọn tó fi wà ń bẹ̀ o. Wọ́n ti ní agenda wọn pé ìtawọ́lọ́wọ́ ṣe, bá a bá fẹ́ ṣe ìlú, á lówó. Owó tẹ ní Tinubu ń kó ẹ̀ mọ̀túmọ̀ rẹ̀, gbogbo owó tẹ ní bo Tinubu ti rówó.
Á lówó lọ́wọ́. Haúsá sì ń lu Oòduà investment wa, wọ́n ń lù ú pópó. Ṣèbí Mtel tá a gbé jáde, ṣé wọ́n jó ṣiṣẹ́? Ó sì ti wọlé.
Ọjọ́ ṣiṣẹ́.
Ọmọ Yorùbá wọ́n fi bẹ́ẹ̀ o, tẹ́ ṣe rádaràda o, kì í ṣe Fúlàní o. Àwọn tí ọ̀rọ̀ òye.
Wọ́n bá sọ pé tọ́ bá sọ owó téèyàn, tọ́ bá sọ pé owó téèyàn kó jẹ. Owó tí Àtíkù kó jẹ láyé ìlú òrò pé Tinubu túmọ̀ díẹ̀.
Èyí mọ̀ bóyá Tinubu bá fẹ́ Tinubu kò tiẹ̀ níṣẹ́ rẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀, àbí Tinubu ò níṣẹ́ báyìí sọ pé Àtíkù kówó, Àtíkù náà kówó, kò níṣẹ́ tiẹ̀ náà lọ́wọ́ tẹ́lẹ̀.
Nígbà tí wọ́n
Ṣùgbọ́n báwo la ṣe fẹ́ ẹjọ́ mọ owó débẹ̀ káwa máa sọ pé ọjọ́ ọ̀la ìlà fẹ́, ọjọ́ ọ̀la a ti gbà pé ẹ ti kówó, ẹ ti kó ogbó tẹ́ ẹ ti kó èyí tẹ́ ẹ kó ẹ̀ lè kó lọ̀rọ̀ ẹ mọ́tò kó mi mọ̀ ẹ ṣèlú.
Ṣẹ̀rí ààrẹ.
Gbogbo àgbáyé ń gbọ́ yín o.
Ṣẹ̀rí èpè tán fi fi àwọn tí ó wá pààyàn ní Ọ̀wọ̀. Èpè tán fi sìn wọ́n yẹn, ó dà pé èpè yẹn la máa fi sin àwọn ọmọ Yorùbá tó bá ń gbógun ti Yorùbá president nísìnyí.
A máa bá wọn sọ̀rọ̀ náà ni, a máa bá wọn sọ̀rọ̀ ní.
Ọdún bá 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 ọdún bá gbọ́ èpè náà máa gbà, wọ́n kàn máa gbèpè wọn.
Ẹ má jẹ́ á ṣépè fúnra wa, ẹ jẹ́ ká fẹ́ lòmíì láàyè, lòmíì tó wà lójú òpó, ẹ jẹ́ á fẹ́ lòmíì láàyè.
Ó ṣe pé ó.
Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. A sì ní ìṣẹ́jú 5. Ẹ kú òǹbí tẹ́ ẹ fi ń wò wá o, ẹ kú lójú níwájú screen tẹ́ fi ń wò wá. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Báyìí báyìí kọ́ sà.
Ẹ á ti ń gbọ́ yín dáadáa, a sì ní ìṣẹ́jú 5 péré lórí.
Yes sir, Hamza ni láti ìlú London.
Tó ẹ bá wa dá sétò.
So ọ̀rọ̀ tèmi ní pé wàláì tàláì, mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí, mi ò hate Tinubu, ọmọ Yorùbá ni. Ṣùgbọ́n èmi orí Yorùbá Nation lèmi dúró lé.
Lógun wá wà àyíṣẹ́.
But ṣùgbọ́n tèmi fẹ́ sọ, ojú tèmi ń wò ní pé tó bá di ìbò yẹn ní 2023, pẹ̀lú gbogbo akitiyan wa táwa ń ṣe, tí gbogbo ẹ̀ ti ń lọ bó ṣe yẹ kó rí, tó ti ń lọ létòlétò, tí ó bá já sí dáadáa nígbàkejì, mo fẹ́ fi ẹnu pé tí kò ní dìgbà yẹn tó bá sọ pé wáì tó jẹ́ pé torí pé kò ń ṣe ọmọ yín ló wọlé lẹ́sẹ̀ wá dìde padà tó máa ṣe tí United Nations tó máa gbé against wa.
Àdúró Yorùbá lè sọ̀rọ̀ dúró. Ọ̀dà tí wọ́n bá fún Tinubu ní ticket, wọ́n sáà dúró ni. Apẹ̀wò ṣèbí gbogbo èèyàn ti fọkàn sí pé wọn ò ní fún Tinubu ní ticket, bó sì bàjọ́ ni wọ́n lò. Ṣé á dúró ni tí wọ́n bá fún Tinubu ní ticket?
No, bàbá, àgbọ̀ tí wọ́n sọ yé.
Mo títí èmi náà Títí tètè ẹ̀ ń sọ yé mi o.
February next year ló máa ṣe election.
Ipe ètò òkú wa dúró nígbà wọn fẹ́ ṣe primary, nígbà tó ṣe primary tá a tó dúró, a dúró sẹ́ tọ́lá bá ní pé Yorùbá Nation ọ̀bọ̀ bọ́ sí kó tó dìgbà náà ńkọ́ sálà àgbà.
Bẹ́ẹ̀ni.
So ẹ mẹ́ta fọkàn balẹ̀.
So concern tèmi nìyẹn pé tó bá já sí dáadáa nídàkejì, ibi tó ọ̀rọ̀ mi lọ nìyẹn.
Ẹ pé tí ba ẹwọ ní àbúrò pẹ́ẹ́nu sọ tí Tinubu ọba wọlé president, tí ọba wọlé president, èyí ò sọ pé kí ni Yorùbá Nation ọmọ wọlé.
Ọmọ wa náà ni àgbọ̀dọ̀ máa sọ nǹkan burúkú.
No, ẹ já sọ ọ̀rọ̀ bá méjìlá bá lógun ó lè ipe epo ti gba ticket primary, kò sọ pé ó ti wọlé, kò sọ pé kè é wọlé. Ìbò ní wọ́n sọ bí ọba wọlé. Àdúrà wa ni kó wọlé, àdúrà wa sì ni kí Yorùbá Nation bọ́ sí i. So kò méjì ò disturb wa. Nǹkan méjìlá ń lé àwa mọ̀ pé kílẹ̀ Yorùbá dá dúró, ká wà lómìnira wa lóríire wa. Ẹja fẹ́ lómi láǹfààní kí wọ́n tó kí wọ́n pè wọlé.
Okay sir, okay sir.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
À ń pè láti UAE, United States America. I mean, UAE.
United States of America bíi ti Dubai?
No, UAE, United States of Emirates.
Emirates.
United Arab Emirates, United Arab Emirates. Yeah.
Ìlú wo ní jábà ṣe báwọn náà ní Dubai àbí ẹ yàtọ̀? Ìbẹ́ẹ̀ náà Dubai wà.
Ẹ̀rọ, no, Dubai state lásán ni Dubai. Dubai state, Dubai kàn dàbí Lagos state ni.
Ṣèbí nínú rẹ̀ Nínú rẹ̀ náà lọ́wọ́ àbí?
Abu Dhabi lèmi wà.
Ẹ tí wọ́n bá pe àwọn Àwọn tó wà London náà, tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ pé àwọn ń lọ sí Nàìjíríà, wọ́n láwọn ń lọ Èkó ní Èkó náà ni wọ́n máa fi pe báwa náà.
Nínú ẹ̀ náà ló wà.
Dubai ló popular táwa náà mọ̀ àmọ́ ọmọ tí mò ń sọ. Ẹ bá wa dá sẹ́kọ̀ọ́.
Ok sir, ẹ bọ question tèmi fẹ́ béèrè ni wípé ṣé ẹ ṣú ọ̀hún pé Yorùbá lè di president?
Ah, olódò Sẹ́mi lẹ́ ń bi léèrè.
Bẹ́ẹ̀ ni sà, torí program tẹ mú wá, program tẹ mú wá sórí ètò better. Ṣé ẹ dẹ̀ believe wípé àwọn Fúlàní àmì Haúsá ò ní betray wa?
Kì mo lè betray yín ibi tọ́rọ̀ dé. Wọ́n mọ ẹ̀rọ ẹ̀ mọ tí ń lọ lábẹ́nú.
Ẹni sọ̀rọ̀.
Ọ̀yá, mò ń gbọ́ yín o.
Ẹni sọ̀rọ̀, mo ní reason tí mo ṣe sọ bẹ́ẹ̀ o, mo ní reason o.
Ok, pápá báyìí pé ìṣẹ́jú 5 mo ní mu.
Ṣé ẹ mọ̀ wípé, ṣé, ok, ẹ má bínú, ẹ má bínú. Ṣé ẹ mọ̀ wípé Àtíkù ti wọlé sí PDP? Ẹ̀yin Yorùbá náà lè máa ń sọ wípé ọmọ ní òní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi sídìí ẹlòmíì. Àwọn people yìí, they are playing game with us.
Ẹ jẹ́ n ṣàlàyé kinní kan.
Tá a bá lose the presidential thing.
Ẹ bí n ṣàlàyé kinní kan fún yín. Ṣé àwọn Àtíkù wọn ọlọ́mọ ń bẹ̀? Buhari ò sí ń bẹ̀ láyé Jonathan tí gbogbo àti North àti South tá a fi dìbò fún Jonathan gbà náà? Ṣé wọn mọ̀ pé àwọn ọlọ́mọ? Ọ̀rọ̀ òṣèlú ò rí bá wọn. Ìgbà tí ó yẹ kí tó Jonathan wọn wọlé, tó wọlé, tó la gbogbo wọn gba àwọn Buhari lọ́làpá. Ọ̀rọ̀ òṣèlú ò rí bẹ́ẹ̀ ṣe ń sọ. Òṣèlú wọn mọra wọn.
Ok, èmi ti accept nǹkan tẹ́ sọ o, because PDP ń sìn, ó máa ó possible, ó sure pé PDP máa rí bò ní ilẹ̀ Yorùbá, ó máa rí bò ní Igbo land náà.
Ẹ bí ò lè ṣe ní rí.
Ọ̀ àwọn most north yẹn, àwọn most north yẹn, ẹ dẹ̀ mọ bọ́n ṣe ń dìbò, ẹ mọ bọ́n ṣe ń dìbò ní north pé wọn ò ń pé 18 years kó tó di pé wọ́n dìbò.
Àwa náà ò rí. Ẹ wo ìbò tí Tinubu rí, ẹ wo ìbò tó rí nínú primary. Ta ló lè gbà pé gbogbo àwọn tó kù, bí wọ́n bá tún pa gbogbo òbó wọn pọ̀, kò kó kankan nù òbó Tinubu? Bí wọ́n bá tún pa gbogbo.
For me o, for ẹ má bínú sáà, ẹ má bínú, for me o.
Ẹ ní bínú ni mo ní ìṣẹ́jú 5 pé mo ẹ bá wo àwọn tó bá ti ń tẹ̀lé mi, wọ́n mọ̀ pé wákàtí kan la fi máa ń ṣe ètò. Ìgbọ́n torí pé ká fi lè fi aago lẹ̀ ni, kì í ṣe pé ká kàn máa sọ wótò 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 wótò. Ẹ̀yin tẹ́ bá fún pé tó, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, mo sì dúpẹ́ lọ́wọ́ ẹni tí wọ́n send data oní 5,000, ₦8,000 sí wa nígbà tá à ń ṣètò ló jálè ríra wa gbọ́. Ẹ̀rí nígbà tá a kọ́ bẹ̀rẹ̀, òun ṣe kọlùkọlù. Táwa náà bá fẹ́ mọ ẹ bá wa dá ṣètò, ẹ lè pè mí sórí òǹkẹ́rọ mi 08023687432. Ìtàn Yorùbá la gbé kalẹ̀, à ń ṣe stúdíò wa lọ́wọ́. Ojúṣe gbogbo ọmọ Yorùbá, ẹ bá wa dá sí stúdíò kábàá lè bẹ̀rẹ̀ ètò nínú stúdíò wa. Ẹ rí fáànù ní ìsìn báyìí ńlá lò mọ́jú, kíní ti lọ lórí ẹ̀ láti fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe àágùn. Ká bá parí stúdíò wa, a lè máa gbọ́ wa, a lè máa rétò sí dáadáa. Àbáwá máa lo wákàtí 2 3 lórí ètò ńgbà náà, a rí wípé stúdíò ti dúró ni. Tó mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ilẹ̀ ẹnìkọ̀ọ̀kan tiwa náà sì ní bàjẹ́ pẹ̀lú. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà. Tó orúkọ mi ò fìgbà kan yí padà o, Ààrẹ Lájí Abbas náà ni orúkọ mi. Tó.
Orí bá ti kún ká. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn báyìí, asọ̀tàn lóye o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o, ìtàn yóò.